Jókòó, ẹ pẹ̀lẹ́, káàbọ̀. Àwọn ará ilé ńkọ́? Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run á gbàdúrà wa. Gbogbo ohun tí ẹ bá wá, èmi náà ti ṣègbìyànjú lé lórí lọ́pọ̀lọpọ̀. Gẹ́gẹ́ bí ohun tí mo sọ fún yín láti bẹ̀rẹ̀, mo ní ẹnikẹ́ni tó bá tẹrí wọnú bíbà yìí, mọ́ńdà aláwo kánà àmì náà ni ó ti domi ìfàyàbalẹ̀ nu. Láìpẹ́ lẹ́yìn jìnnà, gbogbo ohun tẹ́ bá wá bí, Ọlọ́run yóò jò dayọ̀. Bámidélé àbí kílẹ̀ ti pera yín?
Bẹ́ẹ̀ ni àfa, Bámidélé lórúkọ mi.
Ọlọ́run ní wáyé rìsíkù wúmi ní àyèsù láyà ń tásíbù àmọ́tẹ́ká láfa wọ́ àásìbù wú iná láàbálẹ́gùn amúrè lọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́run níbi tó bá wù wọ́n, Ọlọ́run lòún gbà kẹrú òun. Tó bá wù òun, òun á kẹrú láti ibi tí ò jẹ́ nǹkan kan. Ọlọ́run látọ̀dọ̀ obìnrin ni ọlá yín yóò ti dé. Látara ìdí èyí, ẹ ní láti ṣọ́ra gidigidi fún obìnrin, torí pé obìnrin nílá ni o, àwọn náà sì tún ní ṣekú pa ni. Ṣùgbọ́n ẹ wá gbọ́ o, tí ọ̀la yín bá bùháyà tán, obìnrin àkọ́kọ́ tọ́lọ́run bá kádàrà pé kó lóyún fún yín, òun náà ní kí ẹ fẹ́, kí ẹ fi ṣaya, kọjọ́ ọ̀la yín lè bá dára ní o. Eléyìí ò ná yín kankan ju sàárà lásán láti ṣe lọ.
Sàrà?
Bẹ́ẹ̀ ni, ẹ mú mẹ́ta mẹ́ta nínú gbogbo owó tà ń ná lórílẹ̀‐èdè yìí. Tó bá wá di ní agogo 2 sí 3 òru, ẹ dìde, ẹ wọṣọ funfun, ẹ jókòó sórí ìtẹ́ funfun, ẹ ṣàdúrà sáwọn owó yìí, ẹ wá padà lọ sùn. Tí ẹ bá wá lọ sùn tán, tó bá dọjọ́ kejì, obìnrin oníbàárà àkọ́kọ́ tí ẹ bá kọ́kọ́ ṣe alábàápàdé ẹ̀, òun ni kẹ́ kó gbowó náà fún, kò jù báwọn lọ.
Àfa, ẹ tèmi ńkọ́?
Ọlọ́run ní wàdùà wàlẹ́lì sàṣàjà mọ́ ń wàdà ákàrọ̀ bùkà mọ́ ń kọ́là wà lálẹ́ àkhíràtì ayérún lákàmínà lùhúlà wà lásánfà lọ́rọ̀ tẹ̀yìn. Kété tí ọ̀rọ̀ rẹ yín bá ti dé báyìí, tìyín náà ti dé nù, torí pé kí ni okùn àlàkọ́ náà lẹ́dẹ̀rọ̀ mọ́ wáyé. Ṣùgbọ́n ìkìlọ̀ pàtàkì kan tí mo ní fún yín o, òun ni pé ẹ gbọ́dọ̀ dára yín, torí pé ó léwu. Ọlọ́run á gbà fún wa. Tọ́lá yín náà bá sì dé tán, ẹ má gbàgbé àwọn àfáà ń bẹ lọ́rùn.
Ọbẹ̀ ìbílẹ̀ ọbẹ̀ rẹ̀ má kẹjẹ ọbẹ̀ oró tí rọ́ni lọ́rùn àpàpàǹdodo. Olúwa jọ̀wọ́ o, káyé máa fi dá wa lóró. Ọmọ aráyé burú jáì, àfi k'Elédùmarè ó kó wa yọ. Ọlọ́run kò dàbí ènìyàn, ènìyàn á ṣe bí ṣèkà, ènìyàn ló sọgbàdọ̀gún o. Ìgbà ogun màsólókò, aráyé burú. Ọbẹ̀ ìbílẹ̀ ọbẹ̀ rẹ̀ má kẹjẹ ọbẹ̀ oró tí rọ́ni lọ́rùn àpàpàǹdodo. Olúwa jọ̀wọ́ o, káyé máa fi dá wa lóró. Ta ló mójú amókùn ṣèkà? A ò kúkú rójú àṣebí, àmọ́ bó pẹ́ bóyá o, ilẹ̀ àmọ́ bó lòrò sí gbangba, ojú ẹ̀ ṣe bí àwọn kedere. Ọbẹ̀ ìbílẹ̀ ọbẹ̀ rẹ̀ má kẹjẹ ọbẹ̀ oró tí rọ́ni lọ́rùn àpàpàǹdodo. Olúwa jọ̀wọ́ o, káyé máa fi dá wa lóró. Ọ̀rọ̀ ìsúgbàlágùn ó dórí àgbàkodò, bàbá ní àwáyà aráyà, ó tún ní àmọ́fẹ́. Kí ló dé o? Ọ̀rọ̀ yìí dojú sú ni. Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀? Ọbẹ̀ ìbílẹ̀ ọbẹ̀ rẹ̀ má kẹjẹ ọbẹ̀ oró tí rọ́ni lọ́rùn àpàpàǹdodo. Olúwa jọ̀wọ́ o, káyé máa fi dá wa lóró.
Ẹ gbẹ́dẹ̀ wá ń bínú lọ.
Níbo ni mi bínú lọ?
Àìyanjú ọ̀rọ̀ yìí.
Níbo ni mi ò ní bínú lọ, ìyá Délé? Níbo ni mi ò ní bínú lọ? Rubbish! Ṣáà ló ń sọ yìí? Look at ọmọ ẹ, look at ọmọ ẹ. Ṣé nígbà tí ọmọ ẹ bá pé 40 years ló máa ṣẹ̀ṣẹ̀ tó mú obìnrin wálé? Pẹ̀lú lórí kó dẹ̀ pàṣẹ fọ́mọ ẹ, ó lè pàá ní èmi mo bí, èmi mo bí sọ́tọ̀ tí bẹ́ẹ̀ tó ń bọ́ ọmọ nìyẹn. Wọ́n á ní kí n má bínú lọ. Òbí Délé, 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 ṣó dìgbà tó o bá pé ọmọ 40 ọdún kó o tọ́ ọmọbìnrin wálé fọkàn ṣe? Délé, lórí ẹ̀, use your brain. Ó bọ́, use your brain.
Daddy, Gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ pátápátá ló yé. You see, but kíní kan wà tí mo fẹ́ kẹ́ realize o. Ṣé rí àti fẹ́yàwó ò lè owó ọbẹ̀ òun ló ṣòro. The only thing tí mo wá fẹ́ kí ẹ wá bá mi ṣe báyìí kẹ́ ẹ ṣe fún mi ni wípé ẹ máa bá mi gbàdúrà wípé kí Ọlọ́run fi owó ṣe ọ̀rẹ́ mi. Ah, tó ẹ tí ò bá lówó tó bá fẹ́yàwó, ó máa di nuisance gbẹ̀yìn ni o. Ọ̀rọ̀ tèmi ò jù bẹ́ẹ̀ lọ.
Wo, òdodo ọ̀rọ̀ ni bàbá ẹ̀ ń bẹ́ ẹ sọ. Ìwọ náà mú kan wálé nínú àwọn tó ń kó kiri. Ṣó dìgbà tó bá ní irun funfun lórí kó tó mọ̀ kó máa múyàwó wálé? Àbó fẹ́ fi irun funfun máa rán ọmọ nursery school ni?
Ebi ṣe sọ̀rọ̀ ṣíà sọ̀rọ̀ ló sọ yìí yẹn ní Áfíríkà lè síníkà tó bá fi irun funfun ọmọ náà sọ̀rọ̀ ló sọ yìí, sọ̀rọ̀ ló sọ yìí bí àrídì lọ́wọ́ tó yẹ kó dákúlẹ̀ kó Láńkó. You know me. Délé, Délé, tí o bá pé 40 years tó bá mú ọmọbìnrin wálé, mi ò ní gbà. Torí àwọn ọ̀rọ̀ dáradára tó ń kó káàkiri yẹn, ó yẹ kó kàn pick inú kan lọ́wọ́, kó dẹ̀ fún lóyún, kó dẹ̀ sọ fún mi pé ìyàwó ẹ̀ nì. You will not do that. Ẹ dẹ̀ mọ̀ mí o, abẹ́rẹ́ yẹn sì wà lára mi o, máa jọ lójú, máa jọ mọ́dẹ lójú. Ọlọ́run ni mo sọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ wọ́n.
Nǹkan fún kí n kàn fún yàn lóyún kí n wá ready made.
Ọkọ mi, káàárẹ̀ ni wọ́n bá ẹ sọ o. Ó jẹ́ tí mo rọ bàbá ẹ o, ìgbín tẹnumọ́gi ògùn ni. Níyàwó wálé, gbogbo àwọn ẹbí bàbá ẹ pátá ni bàbá ẹ ti rojọ́ ẹ fún pé ò múyàwó wálé, múyàwó wálé, ọjọ́ ń lọ.
Máa gbìyànjú, Ọlọ́run á fún mi ṣe. Wọ́n busy.
Mo wá bọ̀ sẹ́.
Ah, ṣé ìṣe kò jáde?
Ẹ mo fẹ́ dé mi kọ́ láàárọ̀ ẹnu jèrè. Ọ̀rọ̀ owó náà ni.
Ah man, èyí tèmi mú wá gan-an, bàbá ńlá good news ni.
Good news.
Yeah. Guess ẹni tí mo pàdé lánàá.
Wo ọ̀rẹ́, ta ló padà?
Jọkẹ́.
Ó ti ẹ̀rù bóyá ọ̀rọ̀ kan gidi tó ló gbé wá, ọ̀rọ̀ obìnrin ló tún bá ń gbé wá láàárọ̀. Wo, mo níbí lọ́jọ́.
Ìyàwó gómìnà Jọkẹ́ mi tẹ́lẹ̀.
Jọkẹ́ tí wà tí ẹ kọ́kọ́ fún mi náà. Ẹ so èwo ló ń ṣẹlẹ̀?
Anyway, project mi tí mo torí ẹ̀ sákiri all this while yẹn. Mo bá já sí. Guess n tó sọ fún mi.
Ṣé kò ti fẹ́ bẹ́ẹ̀?
Ó sọ fún mi wípé kò sí ṣòro.
Kò sí ṣòro.
Kò sí ṣòro. Gbogbo àwọn proposal yẹn, ó sọ wípé everything is a done deal. Pé kí n pàdé òun lálẹ́.
Jọkẹ́ tí mo mọ̀ mọ́ ẹ tẹ́lẹ̀ na your babe. Ó ti wá di Mrs. First Lady. Wọ́n á ní kí n pàdé lálẹ́.
Nítorí ṣe máa ń sọ wípé ó yẹ ká gbé mind ẹ ká gbé lọ falágbàfọ̀ nìyẹn.
Ìwọ ni nàá mú mọ́ ẹ.
Tọ́lá àwọn tó bá ti ń ṣiṣẹ́ bíbí irú yín báyìí máa ń rò pé everybody náà ṣe ń ṣe nìyẹn. Ibi tó ti ní wá pàdé òun, business forum ni.
Business forum. Oyè mi ń gbà yẹn. In that case, ọ̀pọ̀ ẹni fọlọ́. But nǹkan tí máa wá sọ ò ní pé tó bá ti dọjọ́ iwájú, tí ọbẹ̀ bá ti sọ, ẹran ti wà. Torí inú ooru tá à ń gbé yìí kò sí AC.
Ọ̀rẹ́ ìbò ní brain touch.
Ẹ má bínú.
Kí ni problem ọ̀bọ ìnáṣẹ́ mo fi ìpàdé lẹ̀ pọ̀ ni.
Ọ̀rọ̀ mi yé mi sórí.
Ẹ káàsán.
Ẹ láti bo ẹ kí ló Láti bo ta ló béèrè?
Mo fẹ́ rí first lady. First lady ni mo fẹ́ rí.
Fún kí ni?
Official appointment ni àwọn náà ní kí n wá dá wọn.
Official appointment ní bíbá yìí kò ń ṣe bóyá ọ́fíìsì nìyẹn.
Ibi tán ti ní wá pàdé wọn rèé.
Ẹ̀ẹ́dẹ́ báwo ni màá ṣe mọ̀ pé lóòótọ́ náà ni kò wá sí ìwà yìí?
Ok. Wọ́n fún mi ní complimentary card wọn.
Ẹ̀hẹ́n, compliment yẹn ò mean anything, jọ jọ.
Àwọn ló ní kí wọ́n láwọn ṣé màá máa parọ́ ni.
Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀? Ah, Délé, báwo ni? Èmi lọ́wọ́ wà náà.
Ṣẹ̀rí sí. Báwo?
Bàbá ìtọ́jú jókòó dè mí síbẹ̀ yẹn. Abẹ́ ń bẹ̀.
Ṣé kí n dúró báyìí?
Bábẹ́ yẹn. Délé, báwo ni? Jókòó. Ọ̀rẹ́, Délé ọ̀rẹ́ mi tá jọ lọ sí ilé girama nìyẹn.
Ẹ káàsán, Mr. Délé. Ilé ńkọ́? Ìyàwó ńkọ́? Ẹ káàbọ̀, ẹ ra sà.
Mi ò fẹ́ gbà ẹ́ lásìkò rárá. Nípa ọ̀rọ̀ tá a jọ sọ, gba fáìlì kí o yẹ̀ wò dáadáa. Mi ò fẹ́ kó ní problem nípa owó ni mo ṣe ní kán san owó yẹn. Àbí o rí cheque tó wà nínú fáìlì yẹn?
Mílíọ̀nù 10. 10 million naira.
Kékeré leléyìí. Àbà Délé, wọ́n náà kì í ṣèyàn bẹ́ẹ̀. Àtọ̀ sí pé nǹkan wà láàrin wa tẹ́lẹ̀. Àwọn tó ṣe fún mi ń gbà yẹn, ó ń ṣe àǹfààní fún mi gan-an ni. Nípa ti ọ̀rẹ́ ẹ̀ wọlé tó bá mi sọ̀rọ̀ ẹ̀. Ìkan nínú àwọn ọ̀rẹ́ mi ṣẹ̀ dé láti ilé òyìnbó ni. Ó ní ilé ìwòsàn tuntun, mo ti bá sọ̀rọ̀. Wọlé ló máa jẹ́ director ńbẹ̀.
Medical director.
Bẹ́ẹ̀ni.
Thank you. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ah, Ọlọ́run ní ká fọpẹ́ fún un. Ẹ tí ìmọ̀rẹ́ mi ni àbùjẹ́bùdánù gidi lọ̀rẹ́ mi. Ó ṣe oore kárí ayé ni.
Ṣùgbọ́n ọwọ́ Ọlọ́run á dẹ̀ máa gbàdúrà ẹ̀.
Àmín. Tó bá tán bá ṣe débì kan, á sì sanwó díẹ̀ fún ẹ. Wọ́n ṣàfọkàn ẹ balẹ̀.
Ilé orí 10 million yìí.
Bẹ́ẹ̀ni, fọkàn ẹ balẹ̀.
Ṣe ṣe jẹ́ kí n máa lọ.
Ó dàbọ̀.
Ok o.
Ẹ ṣeun gan. Máa pè é láti jẹ́ kó mọ̀.
Problem. Ó dàbọ̀.
Ẹ ṣeun gan.
Ó dàbọ̀. Ọ̀rẹ́ mi. Nípa ọ̀rọ̀ party tó bá mi sọ, kó tó di pé mo
Àní bọ́ọ̀lì wọ́n mú bọ́ọ̀lì 70,000. Mo ní kán kó tàwa náà wá.
O ìjọ náà ilé ìyàtọ̀ gan this time around lọ. Ṣòro iṣẹ́ tí ìyàwó gómìnà fẹ́ gbé fún mi this time ó lágbára. Ó tiẹ̀ ti bá wọn sọ̀rọ̀, ó ti parí iṣẹ́ pẹ̀lú alámòjútó ilé ẹ̀mí ètò ìkọ́lé ní Àbújá kémi gan tó débẹ̀. Wo iṣẹ́ tí wọ́n fẹ́ gbé fún mi nísìn, iṣẹ́ 40 mílíọ̀nù náírà ni, ₦40 million.
Ọ̀rẹ́ mi olówó. Ẹ ẹni ìṣá. Nǹkan tí mi kò máa sọ ni pé tó bá ti di ọjọ́ iwájú, tí ọbẹ̀ yín bá ti sọ, ẹja jẹ́ ń bẹ̀.
Kí ló máa ń ṣe wọ̀gá yìí gan? Look, sùúrù ní kòkàn ni. Ṣó yẹ bẹ́ẹ̀? Torí onísùúrù ló máa ń jọba láláùsá. Mo dẹ̀ fẹ́ kọ́ mọ̀ pé tí ò tí ì tó ń sìn lágbára Ọlọ́run, ó ṣì ń bọ̀ wá ṣẹ́kù.
Ah, Rose. Báwo ni? Sorry, Délé, Rose.
Yeah, hi, báwo?
Jọ tó bá ní mind, fún mi ní bí ìṣẹ́jú 4 kí n fi dá ọ̀nà.
No, I mean, dáwọn lóhùn, èmi ò ń ṣàlejò.
Délé, jọ̀ọ́ bá mi ní reception.
All right. Eh? Yeah. Báwo ni ọwọ́ àwọn yẹn? Ṣé kan náà àwọn oníbàárà ẹ̀ ni àbí ọwọ́ bùrọ̀dá wà ń bẹ̀?
Mo mọ ẹranko tó ń jẹ́ Búkì. Mo lè fi ọ̀rẹ́ sí.
Kí ló tún sọ yìí náà? Wọlé, ó yẹ kó ti yí ẹjú ogun ẹ lọ. Ṣé Búkì, mo fẹ́ fẹ́ ẹ ní sílé.
Ní ṣùlọ́kà.
Ṣùgbọ́n eléyìí mo kàn fẹ́ jẹ́ ń bẹ̀ ni náà. Don Jazzy, ó yẹ kó Jazzy dà ẹ́. No yàrá no yàrá náà ṣáàjẹ́ mọ owó àṣejẹ.
Ah, no sweat, no sweat. Tí ò ní máa kí n sẹ̀ kí n máa lè ráyè dá arábìnrin lọ.
Mo kò sí ní láti attend sáwọn oní aláìsàn ẹ̀. But jẹ́ àpàdé club lálẹ́ náà.
Ah, no sweat, no sweat.
Tó bá dẹ̀ eléyìí náà wá sí club, at least ká fi mọ́ra better, kò ní bá dẹ̀. Ó yẹ kó yẹ ẹ.
Ó yé mi, ó yé mi.
Wọ́n lẹ́sìn rẹ̀.
Dele, you're such a wonderful darling. Eh? Ṣùgbọ́n kí ni o fi pé o máa fún mi lówó yẹn lónìí o? Mo ti rò pé ó máa tó Monday kó tó fún mi. Huh. Dele, thank you so much. Tí kò bá ń ṣe wò, mi ò máa nílé kàwé. Thank you, darling.
It's okay. You know I'll do anything for you.
Thank you, baby.
Because you're very appreciative. What I need there.
Thank you, darling.
The only thing tí mi kàn máa sọ ni wípé kó má lọ jẹ́ kí àwọn ẹlẹ́nu dídùn yẹn kí wọ́n tàn ẹ́ jẹ.
Ah, ẹ gbà mí, àìtètè mólè ó lè fẹ́ mú lóko. Ṣé wọ́n ló yẹ kó máa sọ yẹn fún mi ni àbí èmi ló yẹ kí n máa sọ yẹn fún ẹ? Ọ ìwọ tó yẹ pé ẹnu ẹ ti dùn jù. Yes, ìwọ ló mọ ṣáwa lọ drop mi sí school.
Dídùn náà sábà fi mú ẹ. Ṣé ìrọ̀lẹ́ ló máa jẹ́? After papers, ìjẹba papers. Sorry, mo ń bọ̀. Níbo? Nọ́mbà 14. Oh, okay. All right. Baby, ìkan náà àwọn oníbàárà mi ló pè yẹn.
Okay.
Mo láti pàdé wọn sìn. So mi ò ní lè lọ drop ẹ.
Kò sí problem.
Okay. So jẹ́ n fún ẹ ní tí wọ́n fi wọ mọ́tò. Okay. So màá pè é nírọ̀lẹ́.
All right. Okay.
All right, dear.
Bye.
Okay. Shall I take care, yeah? Bye. So, báwo ni? So, fine, hard láti rí mi.
Wo, àwọn alágbára ló ń gbàdúgbò yìí.
Yeah.
Ó ṣe mí wàhálà díẹ̀ to get.
Yeah, sorry, darling. Come in. Network, network. Ah, Rose, báwo?
Báwo Yeah.
You okay?
I'm fine now, how are you?
Ah, well.
Tí ẹ̀dá tí mo bá ń lélẹ̀ ni, mo wá sọ́fíìsì ẹ̀, akọ̀wé ẹ̀ ò jẹ́ kí n wọlé. Mo pe aago ẹ̀, ò gbágo mi, kí ló dé?
Rose, ó yẹ kí ọdún náà tí wọ́n pè iṣẹ́ ni iṣẹ́ mi pọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni. Bóyá mo wà nípàdé kan or something.
Bámidélé, ìpàdé? Ọbọ̀ wà pẹ̀lú obìnrin. Ní ọ̀tẹ̀ kọ́ ni mo bá wá. Bámidélé ti lóyún rẹ̀.
Sorry, oyún àtọyún.
Oyún ìnáwó ṣògbọ́n ni.
Wàláyé fọ́ ní gan ṣá olóyún. Ṣé ìwọ ti gbọ́ nígbà tó yẹ pé oorun ajẹlẹ́ ọjọ́ kan lásán ó ń doyún? Má gbé yẹn wá.
Ṣé o gbọ́ wípé ohun ọjọ́ kan péré ń doyún?
Ká tó má sọ pé alẹ́ mọ́jú ọjọ́ kejì, àbó ti gbàgbé gbogbo bó ṣe gbòmí mọ́jú, àgbà pé mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ló lọ lórí mi, ṣó ti gbàgbé?
Ah, wá wá, ah, kí ni gbogbo lè jọ tó bá jẹ́ lílo ṣe yà stop ẹ̀ síbẹ̀. Ah, èmi ti lẹ́ni tí mi fẹ́ fẹ́ o. Yes, mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́. But help tí mi lè ṣe fún ẹ, at least for old time sake, you see, ojú tó ti mọ ni rí ò gbọdọ̀ lóhùn ọmọ ni mọ́. Èmi lè fún ẹ lówó tó máa lọ fi ṣẹ́ ẹ.
Wo, èmi ò lè ṣe oyún kankan, orí mi ò kọ̀, ẹlẹ́dàá mi gan kọ̀, mi ò lè ṣẹ́yún o.
Kí wàá gbogbo ilé ìtòrí Ọlọ́run, ẹ má dẹ̀ gba yan kẹ. Ṣé kí mo bá ẹ ṣàdéhùn pé mo fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó ni? Àbúrò wàhálà òun lè torí Ọlọ́run ẹ gbà jọ nítorí Ọlọ́run, tó bá jẹ́ ètò fẹ́ sọ nìyẹn fún mi láyè.
Bámidélé, kí ni fún ẹ láyò gidi gba ẹ kò ṣílẹ̀kùn àfẹ́ tó máa ń kọ́kọ́rọ́ dání. Orí mi ló ló nífẹ̀ẹ́ mi fẹ́fẹ́ mi náà, àbó ti gbàgbé ni? O ò mọ̀ pé wàá doyún gbà yẹn, o mọ̀ pé òun fẹ́ fún yàrá kí ló ló rọ́bà ìdáàbòbò tí wàá dọ̀rọ̀ lóyún dé ń sìn, òun á halẹ̀ mọ́ mi, òun lè halẹ̀ mọ́ mi, òun dẹ̀ lè jáde nílé, nǹkan tó bá fẹ́ ṣe kó lọ ṣe.
Nítorí máa ń bí mi nínú ọ̀rọ̀ àwọn employees wa nìyẹn, tí yóò bá ní ìjà àwọn people yìí àwọn èèyàn nílò wọ́n lọ security wà lọ. Please.
Okay.
Ẹ
Fine.
Wọ́n rẹ̀ lé.
Thank you.
Ṣó yẹ bẹ́ẹ̀?
Bámidélé.
Harass mi nulẹ̀ ni.
We shall see. Good day.
A gbọ́dọ̀ sí ìlójú àfọ̀tẹ́lẹ̀ àfáfọ́jú ni ò ní sí. Irú nọ́ọ̀sẹ̀sì wo nìyẹn? Olóyún ó lè burúkú, ó ti rí bí ilẹ̀ tẹ́jú, ó fẹ́ jẹ níbẹ̀ lóyún kọ́ lọ́nà ni. Nonsense. Lọ́wọ́ àti network kò ṣe lọ látẹ̀kọ́ àṣẹ òun ń bọ̀. No, ah, ah, ó ti o. Ah, no, kí ló ń sọ fún mi náà? Báwo ni oorun alẹ́ kan lásán ṣe bá tó ní? Ẹ́ ó dà, kí ló fẹ́ sọ̀rọ̀ Búkì?
Kí ló sọ sí? Oorun alẹ́ kan bá di oyún. Sórí ọ̀rẹ́, wo bí ìgbọ́rọ̀ ó sọ̀jọ̀bọ̀ oyún lọ. Rántí ọ̀rọ̀ tí àfa yẹn sọ ń jọ sí. Obìnrin tó bá kọ́kọ́ lóyún fún ẹ ló ìyàwó ẹ̀.
Bọ̀tẹ́ kí ni ká ti gbọ́? Kí ni ká ti gbọ́? Pé pẹ̀lú gbogbo ọdún àwọn ọmọ tèmi ń kó kiri. I mean, you know what I'm talking about. I mean, you know gbogbo àwọn specs yẹn now, and I'm talking like, kó wá jẹ́ Rose yẹn ló wà lọ lóyún fún mi. Ah, Rose. Ah, you're not pure, man. You're not pure. You're not pure.
Ọ̀rẹ́ ẹ̀ pa mi. Sórí, ó dàbí ọ̀rọ̀ àgbà tí kò bá ṣe láàárọ̀, dandan dandan àforílẹ̀ lálẹ́. Gbogbo aláfẹ́ràn Búkì, ọmọ tó dáa ló níwà, ó lẹ́wà, ó fine, ó set, but màá rọ̀ ẹ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi, kò mú ọ̀rọ̀ afá yẹn ṣẹ. Tí kò bá ṣe láàárọ̀, dandan dandan á múlẹ̀ lálẹ́. Bọ́ọ̀lù ẹ̀fẹ̀ wọ́n lọ jókòó, wọ́n ní pẹ́ play match o. Remote.
Mo ṣe gbọ́rọ̀ sí bàbá ẹ lẹ́nu, ọmọ á gbọ́rọ̀ sí wọn náà lẹ́nu. Inú mi dùn gan ni o, mo dúpẹ́, mo bọ́ lọ́wọ́ bàbá ẹ̀. Ẹ bàbá Délé, bàbá Délé, ẹni tí mo rí òrí Délé ti múyàwó wálé.
Délé.
Délé ti múyàwó.
Délé délé. Bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe bẹ́ẹ̀.
Ah, Ọlọ́run ò ṣe o.
Ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn.
Ọlọ́run àjẹ́ kò ṣoríire. Bó ṣe gbọ́dọ̀ sí mi lẹ́nu, ọmọ gbọ́dọ̀ sí ẹ lẹ́nu. Ìyàwó ẹ̀dá o.
Òun nìyẹn sir. Ẹ Rose lorúkọ ẹ.
Ìyàwó tó mú wálé. Wọ́n ní ìyàwó tí nílé mú wálé.
Inú bàbá ẹ̀ ti dùn sí.
Ìyàwó ẹ̀ tó wá fún kó fẹ́ fẹ́. Ìwọ ni ó fẹ́ fẹ́ àbí?
Bẹ́ẹ̀ni sá.
Yàsín ò ní fẹ́.
Bó ṣe sharp tó handsome tó lẹ̀ sharp tó jọ mí, so pàǹtí tó gbọ́ wálé rè.
Kí ló dé dábì náà? Ṣé eléyìí ò tún dáa tó ni? Ṣé kò dáa tó ni àbí kí ló dé?
Délé, a sọ̀rọ̀ ṣẹ kò ní sọ̀rọ̀ dànù. I have spoken and you have no right to query my authority. Kí ló dé? Ṣé àwọn ọmọ mi bá má kò ní sọ̀rọ̀ kan ní àti ẹ̀tọ́ jọ tó fẹ́ náà ẹni tó jẹ́ family mi kò bá sọ̀rọ̀ jọ kó kàn mí kẹ́kọ̀ọ́.
Ṣé kò tún dáa tó ni àbí báwo ni? Daddy, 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 ṣe rí daddy sí? Kí ni gbogbo tó ń ṣe wọ́n tí ẹ̀ sọ ìdígbò òkè tó ṣẹlẹ̀ ní táwọn fi àkúnfẹ́, kí ni gbogbo eléyìí sí? Ẹ́ ok.
Ẹ ṣá farabalẹ̀ o, sùúrù lọ̀rọ̀ yìí o, àárójútu ọ̀rọ̀ yìí ṣètìgbọ́ ààyè ẹ̀ aya mi má ké mọ́.
Ọ̀rọ̀ yìí dojú.
Tí wọ́n ti ẹ̀ sọ
àrójútu ẹ̀ ẹ̀fílẹ̀.
Àwọn múyàwó wá múyàwó wá.
Rẹ̀ má kẹjẹ ọbẹ̀ oró tí rọ́ni lọ́rùn àpàpàǹdodo. Olúwa jọ̀wọ́ o, káyé máa fi dá wa lóró. Ọ̀rọ̀ yìí bí iṣu ata yányán, bó ṣe ń ta mọ́gbá ló ń ta máa wò. Bó pẹ́ bóyá o, Olúwa á fojú àṣebíyàn. Bó pẹ́ bóyá ojú àṣebíyàn kedere. Ọbẹ̀ ìbílẹ̀ ọbẹ̀ rẹ̀ má kẹjẹ.
Báwo lè wọlé ni? Wọ́n ló ń jí. Oh God. Ìyá Délé, kí ló ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run?
Fẹ́ bá yín sọ̀rọ̀. Ọ̀rọ̀ òru a kì í fọ̀sán sọ. Mo bá yín wí ẹ̀dẹ̀ ń sùn.
Mo ń gbọ́ ọ ní ọ̀rọ̀ aláǹgbá wọn bálá kan ń sọ, mo gbọ́ àwọn gbọ́gbẹ́ mo gbọ́.
A ní ọ̀rọ̀ òru a kì í fọ̀sán sọ. Gẹ́gẹ́ bí aya rere tẹ́yìn náà dẹ̀ mọ̀ wípé gbogbo ohun tẹ́ bá ń fẹ́ ni máa ń bá yín fẹ́. Ọ̀rọ̀ kì í wúwo ká fọ̀bẹ bù ú. Gbogbo ohun tó bá wà nídìí ọ̀rọ̀ yìí ẹ sọ fún mi. Délé kì í ṣọmọ kékeré mọ́, owó dẹ̀ ti wà lọ́wọ́ ẹ̀.
Ìyá Délé, mọ́dà Délé, ṣé bí mo ṣe fi ẹ́ sí nígbà tí mo fẹ́ ló ṣe wà?
Àwọn náà ní èmi ìyàtọ̀.
Ò gbọ́kọ lẹ́nu. Tọkọ bá sọ pé go go náà ni, tọkọ bá sọ pé come come náà ni. Ìyá Délé, kò sọ̀rọ̀ nù tó sọ yẹn, fẹ̀yìn lélẹ̀ kò sùn.
Inú ló ṣì ń bí yín, inú ló ń bí yín. Baálé mi, ẹ má bínú. Ṣé mọ̀ wọ́n ní kángun kángun kángun, akúwárápá ló ń kángun sọ́run. Èmi náà ni mo lè bá yín sòdodo ọ̀rọ̀.
Ìyá Délé, Ìyá Délé, mo ní kò ṣe kíni, kò sọ̀rọ̀ ń bẹ̀. Fẹ̀yìn lélẹ̀ kó sùn tàbí kó wọ́n sì torí nǹkan lọ́wọ́ wo fíìmù. Mo fẹ́ sùn.
Èmi mọ̀ pé ẹ̀ ní gbà, mo mọ̀ pé agídí inú yín yẹn ẹ̀yin ò ní gbà. Gbogbo ẹbí bá yín sọ ẹ̀kọ́, ẹ̀gbọ́n bá yín sọ ẹni ẹ̀ ní gbà, àbúrò bá yín sọ ẹni ẹ̀ ní gbà. Kí ló dé gan? A ní kẹ́ sọ ohun tó wà ń di ọ̀rọ̀ náà, ẹ̀kọ́ ẹni ẹ̀ ní sọ. Ọmọ òun rèé, ó sì rẹwà. Ìjọ kan ṣoṣo tí mo mọ̀ náà ni mo rí pé oníwà tútù ọmọ ni. Ẹ jẹ́ kí n wá sọ nǹkan kan fún yín o. Aṣọ ò bá mọ́yẹ mọ́ o, ọmọ yẹn dẹ̀ ti rìn òwò ọjà, ọmọ yẹn ti lóyún. Kí lẹ wá fẹ́ ká ṣe?
Ìyá Délé, èyí tí ajá fi ń bá ọmọ ẹ̀ ṣeré, òun ló fi ń bá ìtẹ́ ọmọ ẹ̀. Má jẹ́ kí n gbọ́ pẹ́kẹ́lẹ́ mi ọmọ o gbọ́. Ẹni mo tiẹ̀ jẹ̀bi ìgbà tí n bá block ti right àti ti left ò ní lè sọ anything.
Lọ́n kó ṣe àwọn ẹ̀gbọ́n yín wà bí àtàbúrò yín.
But rubbish ló sọ, rubbish.
Èmi kàn bẹ lọ́hùn ẹlẹ́dàá tèmi ṣá pé kọ́lọ́hùn má jẹ́ kí wọ́n ṣe nǹkan mi dèmí lẹ́yìn mi.
Ìyá Délé, má jẹ́ kí ọ̀rọ̀ ẹ di tí a máa bẹ̀rẹ̀ sí kó ìgbàjú bu ara wa lóru yìí.
Ẹ wò, ẹ jẹ́ wá sọ fún yín, ẹni ká ṣe ohun tá a bá fẹ́, àá wá ṣe ohun tá a fẹ́ náà, á wá jáde sébi tí ayọ̀ ìyàwó yẹn o Délé máa fẹ́, a dẹ̀ máa wá ṣe ìyàwó ọmọ náà, ayé á wá gbọ́ ọ̀run àmọ́. Yẹ.
Ìyá Délé, fẹ́ ariwo.
Kò sáriwo.
Tó bá wà.
Wàhálà ni.
Fẹ̀yìn lélẹ̀ quick.
Aṣọ́bọ́lá kì má dé gbọ́ lẹ́yìn pò mí kì má gbọ́ kankan mọ́. Ọgbọ́n tí mo sọ fún ẹ, ó mọ̀ mí o, ó mọ̀ mí o, ó mọ̀ mí o. Good. Ìyàwó tí mo fẹ́ bí mo ṣe fẹ́ sí náà mo ti lè ṣe
Ọ̀rọ̀ yìí di iṣu ata yànyàn, bó ṣe ń ta mọ́gbá ló ń ta máa wò bó pẹ́ bóyá o.
Síbẹ̀ náà kò wá sọ nǹkan kan pé nǹkan báyìí ló tiẹ̀ wá fà á.
Olúwa.
Tẹ bá dẹ̀ rọ ọmọ ta wí, ọmọ yìí máa rẹwà o, ó dè níwà tútù. Mi ò mọ ohun tó rí àdẹ̀bítì. Mo jí lóru, mo béèrè, irọ́, ó ká gidi borí bíi pọ̀nmọ́ funfun ni. Ẹbí mi bá sọ̀rọ̀ o, torí wọn ò ní ṣe nǹkan tèmi dèmi lẹ́yìn mi o.
Kò sórin tí a kọ sí gbẹ̀dù àfèròyà wá wò. Délé, ìwọ mo ní bá sọ̀rọ̀ tí yóò bá mi yọ. Má gbèsè mi rárá o, má jẹ́ kó di ọlọ́gbọ́n gbogbo nǹkan tó bá ń ṣe máa ṣe lọ sọgbọ́n. Èyí lọ rí bàbá Dáúdà, èmi àti ẹ̀ àjọ wá sí ọ̀dọ̀ rẹ̀, àwa bá sọ̀rọ̀, Ọlọ́run sì jọ gbọ́ sí alẹ́ nu. Ẹ torí pé nǹkan tí ọ̀dà ni wọ́n keep on journey, kó keep on fine, keep on fine, keep on journey, kò lè sí nǹkan kan sọgbọ́. Sọgbọ́. Gbọ́ gbèsè mi rárá o, sọgbọ́, wọ́n gbèsè mi rárá.
Ẹ ṣeun bàbá ọkọ mi, ẹ ṣé, mo dúpẹ́.
Sálísù, sẹ́yìn ò bójú mu kó o sì mọ wá àwa àlejò rẹ níjókòó báyìí, kí wò ó sì mọ mu nǹkan kan mọ́ lè sí alálejò. Sáwọn ẹ̀ kò sí lálejò.
Bọ́dà, bọ́dà, mi ò invite yín. Ìyàtọ̀ wà láàárín wípé bọ̀dẹ̀ wá kí mi, so mo entitled láti ṣe lálejò, àti àbúrò mi afẹ́ wá rí ẹ, mi ò mọ tẹ́lẹ̀ rí mi fún.
Oríọlá, ọ̀rọ̀ ni wọ́n á sọ lẹ́nu yìí. Ó dìgbà tá a bá ṣẹ̀ṣẹ̀ tẹ̀ wípé àwọn fẹ́ wá kí ọkọ tó sọ pé ó ṣe alálejò.
Kò sí tẹ́ bá wá jọ̀rọ̀ àlejò lọ.
Sọ̀rí.
Ó yé mi, ó yé mi. Ó yé mi. Dákun, setting ni.
Má mo sáré lọ rẹ̀ kó sí mọ́tò mi.
Setting ni àbí?
No, setting tó bùbá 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 ni, kì í ṣe setting.
Setting ni.
Torí ẹ̀ gangan gangan gan òun la ṣe wá. Sọrí o, àwọn ọ̀bá tìjà wa o, tó ti yọ, àwa wá bẹ̀ ọ́ ni pé kó o fi yèdè nú. Ebi wọ́n lọ bímọ rẹ̀, kò sẹ́ni tó bọ́ ọ bí. Ṣùgbọ́n àwọn náà lọ sọ wípé kó lọ wáyàwó wá. Ó tún wáyàwó dé, ó tún ní ọmọ fẹ́. Èyí ò lọ́jọ́ kàyéfì fa pé kí lórí lọ́bẹ̀ tó fi wá rú ọwọ́. Kí ló ṣẹlẹ̀ gangan? Àwa ń bí ọ ní jẹ́ ọ̀fẹ́ tó bá fẹ́ fẹ́. Ayé ìgbà kan lèèyàn ń fẹ́ mọ́ fún ọkọ. Ní ìsìn ọmọ ní ń wáyàwó fúnra rẹ̀.
Bọ̀dá, láti jọ́ta láyé ti dáyé, báyìí la máa ṣe nǹkan wa, ó ń yàtọ̀.
Yes kẹ́.
Ṣùgbọ́n báyìí ni máa ṣe nǹkan mi kò kì í yàtọ̀. The anywhere in the world, nígbà tí yẹlẹ gbókú tẹ́yìn àti bọ̀dá tẹ́ pàṣẹ wípé 7,000 la máa dá, ṣé mọ̀ pé àyè ló ń padà tó ra fún yín ní ọ̀nà pé ẹ̀yin ni deputy olórí ẹbí, olórí ẹbí ni. Nígbà tí mo wá fẹ́ ṣe ìkómọdélé tí mo ní aago 4 ni mo fi jókòó sí pé má débẹ̀ láago 3 kù kọjá díẹ̀ àti so risk kí ló dẹ̀ gbomi lẹ́nu. Ẹ̀yin bẹ́ẹ̀ mọ̀ pé tọ́lá mi mo ní ni àní ò ní fẹ́ èmi ni mo bá yín sọ.
Ṣe gbọ́ wọn.
Kí ló dé? Nǹkan mi bẹ́ẹ̀ ń di ọ̀rọ̀ yìí. Sálísù, ọ̀nà ọmọ ò ní fẹ́ yẹn, ó sì ti fún lóyún.
So bọ̀dá, wọn kì í ṣẹ́ oyún oṣù 9. Yes, mo mọ dókítà tó ń gbé oyún oṣù 8 jáde.
Kọ́mọ rẹ lọ sẹ́yìn fọ́mọ fẹ́yàwó tó fún lóyún.
Kó lọ ṣẹ́yìn.
Kì í ṣe wọn ló ń pè wá pé kọ́mọ ilé ọ̀fẹ́yàwó ni.
Ẹ wò, ẹ ṣe sá. Ṣe rí, inú mi dùn wípé mo pè yín, ẹ̀rẹ̀ jẹ́ mi ní pé bí nàá ṣe rí yín jókòó, inú mi dùn sí. Torí ẹ̀yin gan lẹ ti ń bá mi sọ̀rọ̀ wípé múyàwó wálé àbí má múyàwó wálé, ẹ̀yin lẹ ti ń bá mi sọ.
Kò sí lọ́nà.
Mo dẹ̀ mọ̀ pé bàbá mi gan ló ti rán yín sí mi wípé kẹ́ ẹ bá mi sọ̀rọ̀ kí múyàwó wálé. So inú mi dùn pé ẹsẹ̀ pé síbí. Fine. Now bàbá tèmi yìí gan wọ́n ti bá mi jà lórí ọ̀rọ̀ oníyàwó dé yìí severally. Ló mú mi pinnu wípé ok, ẹni tí mo ti rí tí mo nífẹ̀ẹ́ yìí o, tí mo dẹ̀ mọ̀ pé tí mo fẹ́ fẹ́ rí, màá fún lóyún. Mo dẹ̀ fún lóyún. Now mi ò kì í ṣe ọmọdé mọ́. Ẹni tèmi nífẹ̀ẹ́, tèmi fẹ́ fẹ́, òun lèmi ti fún lóyún yẹn, òun dẹ̀ lèmi máa fẹ́, kò dẹ̀ sí nǹkan kan tó bá tẹ̀yìn ẹ̀ jáde.
Délé, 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 Tí ọba bí bàbá ẹ̀ dáa, oh, sorry.
Ẹ o ti sọ rí bí wọ́n bá bí bàbá ẹ̀ dáa, continue.
Ó dáa, tí wọ́n bá bí bàbá ẹ̀ dáa, Délé gbọ́mọ yẹn wálé kó ló fẹ́fẹ́ wàá mọ̀ pé iná ràn ó kọ̀ ọmọ tí yóò tọwọ́ bọ̀ eérú iná ràn iná dáhùn, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Ẹ Sálísù, wò ó, bá mi ní máa sọ̀rọ̀ kan nígbà ayé rẹ̀, ó ní àpọ́nsùn lọ́ọ́rí ara rẹ̀ mọ̀ ń lọ́ọ́ fún ìyàwó tá a gbé lóṣù àgà tí ń fi yán mọ́lé yọ̀ọ̀bá ń bẹ̀ ló kọ ọmọ rẹ̀ ọmọ jẹ́. Wá wo Sálísù, sórí bí òkúta jù síwájú báyìí níwò èèyàn, bọ́ bá pẹ́ ta ti rìn á bá, bọ́ bá wú ọ̀n táwa bá sọ fún ọ kó o gbọ́, bọ́ bá wú ọmọ gbọ́, bọ́ bá wú ọmọ gbà, ṣùgbọ́n àwọn sọ tí a o tó bá sì díjú àlìkíámọ̀ lọ́jọ́ àgbèdè àṣẹlẹ́rì àwa sọ.
Kò sáà lè fẹ́ ni mímọ́.
Ẹ fine. Ẹ daddy, ẹ ṣe.
Délé, mo ní wọ́n.
Ẹ don't know, kò sí problem. Ẹ ṣe ní daddy. Ṣé ẹ̀yin try láti prove fún mi pé ẹ̀yin lágídí ni o? Ṣùgbọ́n kí ni kò wà tẹ́yìn realize o? Ṣé ní agídí tẹ́yìn tárùpá yìí nìyẹn, èmi jogún ẹ̀ lọ́wọ́ yín lọ́jọ́ pálí ni. Then àwọn láti tẹ́tí wá gbàgbé tí máa rán yín létí sí ni pé ẹ ti lay foundations kan, ẹ ti set àwọn precedences kan tẹ́yìn gan rántí. Ṣèbí daddy tẹ̀yìn náà sọ fún yín pé kẹ́ máa lọ ṣe sójà. Ẹ ṣe àbẹ́ ṣe.
So yín ò yàtọ̀ sọ́rọ̀ obìnrin bí?
Ah, kò yá.
Bàbá bí yẹn dà lọ́fẹ̀ẹ́.
Ṣe rí, àti bí bàbá mi dá o, àti bí ìyá mi dá o, ní tẹ́lẹ̀ máa ṣẹlẹ̀ mi ti sọ yẹn, mo máa fẹ́, kò dẹ̀ sí nǹkan kan.
Jésù gbálágùn ó dórí àgbàkodò, bàbá ní àwáyà àráyà, ó tún ní àmọ́fẹ́. Kí ló dé o? Ọ̀rọ̀ yìí dojú sú ni. Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀? Ọbẹ̀ ìbílẹ̀ ọbẹ̀ rẹ̀ má kẹjẹ ọbẹ̀ oró.
Ṣé fẹ́ kó máa síbi ìmọ̀ nìyẹn? Ṣó fẹ́ kí n pariwo lè lé ẹ lórí àbí?
Ẹ Bukky, Ọlọ́run fi ìbẹ̀ má bínú, mo fẹ́ kó fi èdè nù sórí ọ̀rọ̀ yìí. Ó ti farúgùdù láàrin àwọn ọ̀rẹ́ àtòun gan. Nǹkan tá a bí ni pé kí ló rí náà ọbẹ̀ tó wá ló sọ́wọ́. Mo fẹ́ kó jọ kó dáríjì.
Bukky, jọ̀ọ́, sórí tó bá ní kó pèrò lé mi lórí, owó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ pé èrè iṣẹ́ mi ni mò ń jẹ, ṣùgbọ́n jọ̀ọ́ náà, má gbogbo tó ṣẹlẹ̀ yìí kì í ṣẹjọ́ mi, àwọn bí.
Délé, wo mi kan tún mi wò dáadáa. Sórí wedding tó fẹ́ ṣe, ó ò ní rí ṣe. Sórí wedding yẹn, ó ò ní ṣe láyé, ọ̀run ló ti máa ṣe. Èmi Bùkọ́lá ni mo sọ bẹ́ẹ̀, wà á dẹ̀ rí.
Ẹ wá wá wá, fara ẹ balẹ̀.
Kí la sọ tó ti fa gbogbo ilé tó sọ kalẹ̀ sí?
Kí la gbégi lójú ọ̀rẹ́? Ọ̀rọ̀ tó wà lẹ́yìn, ṣé ọ̀rọ̀ yìí ni àbí nǹkan mi wà bẹ́ẹ̀?
Kò yé mi náà, ìwọ náà ṣàbò gbogbo tó sọ kalẹ̀.
Délé, Délé, ọ̀dà ó tó máa ṣẹlẹ̀ ni pé ọkùnrin yẹn, obìnrin lòun, fara ẹ balẹ̀. Ẹ sọ̀rọ̀ ní tùbí níbí kò lo fine boy ní ẹ̀ náà, kò dẹ̀ ń ṣe bí ẹ pé o gbọ́n. Obìnrin nínú àbí ó nọ́ máa inú àbí.
Kó wá máa threaten mi jọ bó.
Sorry. Hello? Ah. Okay, mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ nǹkan tó bá ṣẹlẹ̀ ni pé ẹ schedule ẹ fún immediate up. Okay, màá débẹ̀ next 20 minutes. Okay, ẹ ṣe. Ẹ wo ọ̀rẹ́. Mo have an immediate operation. Emergency. Hmm?
Hospital?
Yes. But
Máa ṣe.
Fara ẹ balẹ̀. Ṣùgbọ́n.
Ṣé wàá gbé mọ́tò?
No, màá mú cab.
Ohun tí ọkọ sùkọ́ sí nípa máa fi àsìkò yìí pé ọ̀gbẹ́ni Sunday Ògúnlọ́lá láti wá fún wa ní ewì.
Ìbàrẹ̀ Olúwa, ìbàrẹ̀ Èdùmàrè, ìbàrẹ̀ àkọ́dá ayé, àṣẹ̀dá ọ̀run, ọba alágbára gíga, ọba tó mú wa rọ́jọ́ òní. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. A dúpẹ́ pé ìgbéyàwó láàrin Rose àti Ọlábàmídélé sojú ẹ̀mí gbogbo wa. Ọpẹ́ ní f'Olúwa ọba. Ọkọ ìyàwó kú oríire. Mọ̀lẹ́ ọmọ onímọ̀dún lẹ́ ọmọ onímọ̀dún, ìmọ̀dún ọmọ afọlẹ́rìn, ìmọ̀dún ọgbọ́n ẹnìkan ṣòro, ìmọ̀ràn ẹnìkan òjò wọ̀rọ̀. Ìyàwó, ìmọ̀ràn kékeré rèé, mo fẹ́ kó o ṣètọ́jú ọkọ.
Lásìkò ṣebẹ̀ tó dà sọ́kọ lẹ́nu, gbogbo àwọn ẹbí ọkọ, ọ̀rẹ́ ọkọ, ènìyàn ọkọ, ṣèkẹ́ gbogbo wọn. Lágbára Elédùmarè, ilé náà ò ní túká, ẹ bá mi sàmí ẹ̀. Gbogbo àwọn tá a gbọ́ tá a wá. Lágbára Olúwa ọba, ìtàn eré la ó mọ̀ fi pa òní fi pìtàn ìbànújẹ́. Lọ́lá Elédùmarè ọba, gbogbo apáta àdélébáre, àrìnàkóre, àkòyà ibi. Ó relé kò délé, ó roko kò dóko, ó tó kó ìrókò lọ́sọ́kò ìrókò dò ní tọ́sí gbogbo wa lọ́wọ́lá Olúwa ọba, lọ́lá Elédùmarè ọ̀gá ògo. Lágbára Olúwa ọba, àṣèyí sàmọ́dún, àṣèyí sẹ̀mí ìnígbéyàwó yìí yóò jẹ́ fún wa lágbára Elédùmarè.
Inú máa jìnnà àrílẹ̀ ikùn, àbádẹ́sẹ̀ òṣìkà mọ́ lọ́tọ̀, àbámá ti tọpasẹ̀ rẹ̀, ẹ̀dá aráyé burú, ta la fẹ́ fọkàn tán? Àfọlọ́run ọba tí kò dàbí ènìyàn. Bẹ́dẹ̀ bá mọ̀ ọ́ pa tó mọ̀ ọ́ bò ó, tó gbé kọ̀rọ̀ ṣe bí tẹ́nìkan ò rí.
Yé yé yé, gbà mí o, ti pọkọ ìyàwó síta o. Yé, ẹ gbà mí.
Ẹ̀dá máa lé. Ènìyàn máa níkà. Káyé má dá wa lóró lọ́jọ́ nǹkan ẹ̀yẹ wa. Kọ́ má dẹ̀mí wa ní ìgbodò lọ́jọ́ ayọ̀ wa.
Madam, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn. Náà jẹ́ ká rí ẹ̀mọ́. Bí ìṣẹ̀lẹ̀ báyìí kò ní ṣẹlẹ̀ mọ́. Agbára Ọlọ́run.
Ẹ pẹ̀lẹ́ madam, ẹ pẹ̀lẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn. Màmá, àgbà yín á kúkú dalẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ò ní fojú sunkún ọmọ mọ́. Ẹ pẹ̀lẹ́, ẹ àní rírú eléyìí mọ́ lágbára Ọlọ́run.
Ẹ ṣeun.
Gẹ́gẹ́ bí Bámidélé ṣe tóbi lọ́wọ́ mi, tó tún jẹ́ ẹ̀kún pàtàkì nínú àwọn tá a máa ń gbéṣẹ́ fún. Eléyìí jẹ́ kíkú ẹ̀dùn mi lọ́pọ̀lọpọ̀. In fact, ikú ẹ̀dùn mi gan. Ṣùgbọ́n wọ́n fi dá yín lójú pé ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà. A ó jẹ́ kí àwọn ọlọ́pàá dìde láti ṣèwádìí wọn fínífíní lórí ẹni tí ó pa olóògbé Délé. Ní orúkọ gómìnà, èmi àti ìjọba ìpínlẹ̀ yìí lápapọ̀, à ń kí yín pé ẹ kú ara fẹ́ra kù. Ìgbàkúgbà tí bá wá fẹ́ràn lọ́wọ́ mi, ẹ pè mí, màá dá yín lóhùn. Ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú ọ̀rọ̀ èèyàn. Àní irú ẹ̀ mú lórúkọ Ọlọ́run.
Ẹ ṣeun o, inú mi á dùn tẹ́ bá lè bá mi dìde sọ̀rọ̀ yìí o. Ẹ má jẹ́ yà yìí ó jẹ mí gbé o, ẹ jọ̀ọ́ o.
Mákẹ́jẹ́ ọ̀bẹ oró.
Bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi lọ, ọ̀bẹ tí wọ́n fi gún Bámidélé, aṣọ pupa wà nídìí ẹ̀, kò dẹ̀ jọ ọ̀bẹ ìgbàlódé rárá.
Bẹ́ẹ̀ ni sà, a ti rí nǹkan kan pàtó dìmú látọ̀dọ̀ àwọn ẹbí olóògbé Bámidélé, ṣùgbọ́n a ti sọ fún àwọn elétò mọ́ṣúárì kó má jẹ́ kí ẹnikẹ́ni débi òkú náà.
Aya, that is very good. That is good. Ṣùgbọ́n síbẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, a ní láti wà very very vigilant. Gbogbo tí a bá ti rìn sí at alert.
Yes, sir.
So that nígbà. Hello? Your Excellency ma. Yes ma. Bẹ́ẹ̀ni ma. Yes ma. Yes ma. Ah, iṣẹ́ ti di ṣíṣe nìyẹn ma. Ó dàbọ̀ ma. Ah. Ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí, fẹ́ni tó gbọ́dọ̀ mi o. You see, lẹ́yìn tí mo trust Ọlọ́run, ẹ̀yin méjì tí mo tún trust nìyí nínú gbogbo ẹ̀yin boys tẹ wà ní ọ̀dà mi, in fact ní gbogbo state wa yìí. Mo mọ̀ pé ẹ kójú òṣùwọ̀n ni mo ṣe gbéṣẹ́ yìí lé lọ́wọ́. A ní láti yára sí iṣẹ́ yìí ká dẹ̀ rí i pé ní kíákíá a tètè rí ẹni tí ó pa Délé Àrímú. Mọ́sọ̀ First Lady ló bá mi sọ̀rọ̀ tó ń sìn. Ó ní òun fẹ́ rí ẹni tó pa Délé. Ṣe rí i pé ìdúró sí báyìí, so ó dọwọ́ yín o.
Ẹ ó dọwọ́ lọ́n sà. Mo dẹ̀ promise yín pé àwa náà ní disappointing, àwa náà ṣe gbogbo akitiyan wa lórí ẹ̀, á dẹ̀ rí i pé a máa mọ ẹni tó pa Délé.
I trust you.
I trust you.
Sir.
Bless you. You can go.
Thank you, sir.
You can go. Ah, yes.
Ẹ̀ẹ́dẹ̀ kú ìkẹ́dùn wa.
Ẹ ṣé o, ẹ kú ọ̀rìyàn.
Ẹ jọ̀ọ́, àwa ní ọ̀tẹlẹ̀múyẹ́ láti àgọ́ ọlọ́pàá Musáfẹ́jọ́. A wá láti wá ṣe ìwádìí kan sí kejì nípa ikú ọ̀gbẹ́ni olóògbé Bámidélé. Ẹ jọ̀ọ́, ìyàwó olóògbé ńkọ́?
Òun rè.
Ẹ rọra máa ọ, ẹ pẹ̀lẹ́ madam.
Ẹ ṣé.
Ẹ madam, ẹ jọ̀ọ́, ǹjẹ́ kí lẹ lè sọ fún wa pàtó bóyá olóògbé Bámidélé bóyá bẹ́ẹ̀ nìkan jà àbọ̀ bẹ́ẹ̀ nìkan dòwò pọ̀?
Madam, nǹkan tí à ń sọ ni wípé bóyá ẹ fura sí ẹnikẹ́ni èyí tó lè ràn wá lọ́wọ́ nínú ìwádìí wa yìí.
Mi fura sẹ́nì kankan. Bọ́ bàbá Délé kò fọ́ sí ìgbéyàwó mi àti Délé. Ó ní àfi tó ń bá kú.
Ìyẹn bàbá olóògbé náà.
Ẹ wò, ọ̀rẹ́ Délé lẹ lè bèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tó rò ní ọ̀rẹ́ kòríkòsùn ẹ̀.
Ọ̀rẹ́ Délé, báwo wá la ṣe lè rí ọ̀rẹ́ Délé yẹn?
Ọ̀gá ọlọ́pàá, kí ló dé? Ìbéèrè yìí ti ń pọ̀ jù. Ẹ wo condition ẹ̀. Ó ní ọ̀rẹ́ ọkọ òun lẹ lè gbọ́ nǹkan tẹ́ ẹ fẹ́ béèrè, ọ̀rẹ́ ọkọ òun lẹ lè gbọ́ lẹ́nu ẹ̀. Ẹ jẹ́ kí ọkàn ẹ balẹ̀ náà.
Àǹtí, ẹ wò, ẹ jẹ́ kí n lọ fún wọn ní káàdì ọkọ̀ wọlé. Ṣé gbọ́?
Ẹ ṣé madam. Ẹ pẹ̀lẹ́.
Ṣáà rọra, ṣó ti gbọ́.
Ẹ pẹ̀lẹ́.
Yes, ta nìyẹn o, kó ń tàn wọlé.
Ẹ kúrò lẹ́mọ̀.
Ẹ káàsán.
Ẹ pẹ̀lẹ́, kú jókòó. Ẹ ǹlẹ́, kú ọ̀rọ̀ èèyàn, àní rírú ẹ̀ mọ́ o. Ẹ pẹ̀lẹ́, kú rojú. Ẹ jọ̀ọ́, ìyàwó olóògbé ńkọ́?
Òun náà ló ń bọ́lé.
Ẹ pẹ̀lẹ́, kú ọ̀rọ̀ èèyàn. Ṣé ó sick ni àbí accident?
Kò sick. Ọjọ́ ìgbéyàwó náà gún lọ́bẹ̀ wá.
Shit! Ó ga o, ẹ pẹ̀lẹ́ o, ẹ kú rojú, ẹ kú ọ̀rọ̀ èèyàn o, ẹ kú jókòó máa o.
Ẹ ṣé, ẹ ṣé jàre.
Ẹ pẹ̀lẹ́ sà o.
Ẹ ṣé sà.
Màá tún débí máa kí yín.
Ẹ ṣé, ẹ káàbọ̀ o. Ẹ ṣé, adúpẹ́ o.
Ẹ madam, ẹ jẹ́ káwọn náà tètè máa lọ. Tá a bá dẹ̀ tún ní ìdí ìrànlọ́wọ́ kankan láti bí àbọ̀rọ̀ láti bí àwa yọjú sí. Ẹ ṣé gan. Ẹ ṣé.
Wá wá, ó bá ti kó wá fún wọn ní káàdì ìwọlé kún ẹ.
Ẹ jọ̀ọ́, má bínú.
Yes.
Ẹ àwa ní ọ̀tẹlẹ̀múyẹ́ tó mójútó ọ̀rọ̀ olóògbé Délé. Ẹ a dẹ̀ rí pé ọ̀rẹ́ ni.
Bẹ́ẹ̀ni, ọ̀rẹ́ mi ni Délé. He was my friend when he was alive. In fact, he's the only friend I have. Ikú ẹ̀ yìí ó dùn mí, ó ká mi lára gan ni. Gbogbo ìrànlọ́wọ́ tí wọ́n rò pé mo lè ṣe fún yín, ẹ jẹ́ kí n mọ̀, ṣé kò sí?
Ẹ kó má bàa sí ni, a kàn ní ká béèrè lọ́wọ́ yín bóyá a lè rí yín yàtọ̀ sí èmi tí a rí yín tó bá ní nǹkan kan tá a fẹ́ béèrè lọ́wọ́ yín.
Any day, màá fún yín ní phone number mi. Torí tí ẹ̀ gangan ni mo ṣe wá láti ìlú òyìnbó sí Nàìjíríà. Ikú ẹ̀ dùn mí, ó ká mi lára gan. In fact, mi lọ́rẹ̀ẹ́ mọ́. Délé is my only friend. So ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà mi. 3214021.
Thank you, sir.
Má kẹ́jẹ́ ọ̀bẹ oró tí rán ni lọ́rùn.
Ó máa kò yà ẹ́ lẹ́nu bí mo ṣe dá arákùnrin yẹn dúró.
Kí nìdí, kí ló rí?
Ṣé wo ò rí i pé nígbà tí arákùnrin yẹn wọ ilé, ìyàlẹ́nu wà ní ojú ẹ̀ àti ìyàwó olóògbé?
Yes, tó tọ́ ló sọ. Èmi náà ṣe àkíyèsí. Mo dẹ̀ mọ̀ wípé tí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmọ́lú. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, a ní láti rí ọ̀rẹ́ Délé.
Ènìyàn ló ń sọgbàdọ̀ kú o. Ìgbà ogun màsólókò.
Ọmọbìnrin yìí kàn fi àjẹrà ẹ̀ lásán ni. Kí ló burú nínú ká sọ òtítọ́? Téèyàn bá ti mọ ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ kò lè pẹ́ lórí ìkúnlẹ̀.
Bùkì, Mo fẹ́ kó mọ̀ pé òkú ò kì í farapamọ́ fẹ́ni tó bá máa wẹ̀. Mo fẹ́ kó ní ìgbàgbọ́ pé àwa la lè yọ ẹ́ nínú àjàgà tó wà yìí. Ìyẹn tí o bá lè ṣàlàyé ní fínífíní fún wa bí ọ̀rọ̀ náà ṣe jẹ́.
Olólùfẹ́ mi ni Délé. Mo nífẹ̀ẹ́ Délé gan-an. Mo nífẹ̀ẹ́ Délé dé góńgó ọrùn mi. Kódà ẹ̀mí mi ni Délé. Délé ló rán mi lọ sílé ìwé gíga tí mo wà báyìí. Nígbà tí àwọn òbí mi láwọn ò lágbára láti rán mi mọ́. Délé dẹ̀ ti ṣèlérí fún mi wípé òun á gbé mi níyàwó kété tí n bá ti parí ẹ̀kọ́ mi. Lójijì ni mo rí Délé. Délé sọ fún mi pé ọmọbìnrin kan ti lóyún fóun àti wípé àwọn ti dá ọjọ́ ìgbéyàwó. Ọ̀rọ̀ yìí dùn mí gan-an. Kódà ó fa àìsàn sí mi lára. Àmọ́ kí ni mo fẹ́ bọ́ lọ́rùn fà? Gbogbo akitiyan Délé láti rí mi, pàbó ló já sí. Àmọ́ ní ọjọ́ keje oṣù kẹfà, ṣàdédé ni mo rí Délé pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ Dr. Wọlé.
Bukky, ibo ni Délé sùn lọ́jọ́ náà?
Ọ̀dọ̀ mi ni.
Délé, for God's sake, what are you still doing here? Please go.
Bukky, please, jọ̀ọ́ nítorí Ọlọ́run. Eh? Sori o ní right láti bínú o. But gbogbo tó ṣẹlẹ̀ yẹn kì í ṣe fault mi now. You know how much I love you. Àwọn ẹbí mi náà kó mi sí gbogbo yọ́yọ́ yìí. And mind mi ti ń wá sọ́dọ̀ ẹ all this while. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, dáríjì mi now. Eh? You know I love you. Hmm? And I'm sure you still love me, don't you? Hmm? Okay. Hmm? Hmm? Tell me you still love me. Hmm? Mm. Come on now, eh? Hmm? This is your boo. Hmm? Yeah, give me a smile. Don't hide this smile. Hmm? Mm. Yeah, give me a hug. That's my girl. I'm so sorry, Josh. Hmm? Hmm? To dáríjì mi.
Yes.
It's okay. Mm. So, ṣé ká wọnú lé?
O lè sùn síbí òun ní test láàárọ̀ ọ̀la.
Ah, ó tí o. Ó jẹ́ ọ̀la kí n tó lọ. A jọ máa prepare for test yẹn ni.
Ìwọ ló mọ̀.
That's good. Nìkan ṣe ṣàkàrà bí o tẹ kí what's that? Ṣé kí làwọn ṣe náà ṣe?
Bí mo ṣe rí Délé mọ́ nìyẹn o.
Síbẹ̀síbẹ̀, ó lè fi ẹ̀jẹ̀ dúdú sínú kó tutọ́ funfun jáde.
Mi ò lè pa Délé. Mo nífẹ̀ẹ́ Délé gan-an. Àkóbá lásán lélẹ́yìí jẹ́. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Kò máa ń ṣe ọ̀rọ̀ ẹkún ló wà nílẹ̀ yìí. Èṣù lágbára ni kò ní gbàlà. Pàápàá.
Mi ò lè pa Délé. Ẹyẹ wá sọ fún mi.
Kò jọ wípé. Bukky, ibi ìlú máa wà títí tí a máa fi rí àrídájú ọ̀rọ̀ yìí.
Ìbílẹ̀ ọbẹ̀ rẹ̀ má kẹjẹ ọbẹ̀ oró tí rọ́ni lọ́rùn àpàpàǹdodo.
Bàbá, àwọn pẹ́ ilẹ̀ bí olóògbé Délé.
Olúwa jọ̀wọ́.
Àmọ́ kí ni nǹkan tó fà á tẹ́ ẹ fi lọ síbi ìgbéyàwó ọmọ yín?
Ọlọ́pàá, ẹ̀dùn náà, ṣé wàhálà wà nù kí n má lọ síbi ìgbéyàwó ọmọ mi nítorí ó máa kiri ẹ̀ wá sí ibi ọgbà tá à ń ṣọ́ lọ́jọ́ kan? Èṣù ló wà. Yes.
K.
Tani?
Ó mà gbé padà ní. Bó lè bá yín ẹ lọ́rùn tí wọ́n pa ẹ wá post ẹlòmíì síbi láàárọ̀ la o.
Ẹ máa ń ṣe.
Clay, move left, right, left, right, left, right. Tota.
Adúpẹ́.
Báwo lọjà lẹ́yìn?
Adúpẹ́.
Oh God.
Bó ní ṣe?
Adìgẹ́, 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 adìgẹ́. Yéèmì! Ẹni tí àmì bá bẹ́rí fún wọn respect ẹni sọ́dọ̀ ẹ̀. Ọmọ ìdìbò ṣe. Ṣọ́tà.
Adúpẹ́.
Ẹgẹlẹ. Ìbẹ́pẹ ilé tó wá yàtọ̀.
Èwo lẹ fẹ́ ń bẹ̀?
Ìbẹ́pẹ ilé tó pọ́n yàtọ̀ lẹ́nìí. The same colour ni wọ́n àti ìbẹ́pẹ. Aládùn òfẹsẹ̀ kan. Bí mo ṣe fi tipátipá bá Rose lò pọ̀ ni ìṣẹ̀lẹ̀ yẹn ló lé mi kúrò nínú iṣẹ́ ológun, ṣùgbọ́n àwọn ẹbí mi ò mọ̀, wọ́n rò pé ṣe ni mo fẹ̀yìntì ni. Ìdí nìyẹn tí mo fi wò wípé Rose àti Délé pé wọ́n ò lè fẹ́ra wọn, pé wọ́n ò lè fẹ́ra wọn.
Bàbá, ní ọjọ́ tí Rose fojú kàn yín, ṣé kò dá yín mọ̀ ni?
Ó yà mí lẹ́nu. Èmi gan bá ti mọ̀ tí ó bá ṣe pé ojú ẹ̀ tí ó yàtọ̀ àti èjì tó nílẹ̀gbẹ̀ẹ́. Èmi gan tó fẹjú mọ́ bí kò mọ̀ mí, kò mọ̀ mí. Àṣẹ o.
But bàbá, ẹ sọ gbélé fún wa láti bẹ̀rẹ̀ pẹ́pẹ́. Kí nìdí?
Tí n bá sọ, ta ló fẹ́ gbà mí gbọ́? Tí mo bá sọ eléyìí gan fáwọn ẹbí mi, ṣé tìjú ò tó kópa mí lọ́tọ̀ pé àṣé ọ̀tọ̀ ni tó gbé mi kúrò níṣẹ́ ológun? Kódà tẹ́ bá dead quarter wa lénìí, rẹ́kọ̀dù mi ṣì wà ń bẹ̀ wípé àgbèrè ló lé mi kúrò níṣẹ́ ológun.
Bàbá, tá a bá tún nílò yín, a máa ránṣẹ́ sí yín. Ẹ ṣé gan.
Ọlọ́run á gbà fún yín.
Ọ̀gá ò kọ̀yà. Ta la wá fẹ́ mọ̀ tó pa olóògbé Délé nínú Búkì àti bàbá Délé?
Ah, nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ yẹn ń clear bọ̀ díẹ̀díẹ̀. Ó ṣáà jẹ́ ká ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Bóyá irọ́ ni àbó òótọ́.
Ọbẹ̀ ìbílẹ̀ ọbẹ̀ rẹ̀ máa kẹ́jẹ́ ọbẹ̀ oró tí rán ni lọ́rùn àpá.
Ayé mà le o, ènìyàn mà ṣòro o, kí ènìyàn dẹ̀ dájú dájú dájú, kí ènìyàn sì mú ọ̀bẹ kó sì lọ́ọ́ fi gún ẹlẹ́ran ara bíi tiẹ̀ pa lọ́jọ́ nǹkan ẹ̀yẹ ẹ̀. Háà! Mo mọ̀ dájú dájú pé onítọ̀hún ò lè ṣe nǹkan rẹ̀ láyé tí ó fi jẹ́ pé Ọlọ́run. Délé, Délé, Délé.
Bọ̀dá mi. Bọ̀dá mi.
Báwo ni?
Dáadáa ni. Mo ṣàkíyèsí pé látìgbà tẹ́ ti dé láti London, tẹ́tí gbọ́ ikú ọ̀rẹ́ yín yìí lẹ ti ń ronú. Ẹnì mọ̀ pàlẹ́ nìkan àfẹ́yìn, àníwájú ànílẹ́yìn bọ̀dá mi.
Ó ṣègbè mi. Ta ló yẹ kó ronú lórí ikú Délé bí ó ṣe mí for as long as possible? Bó ní kí n ti bẹ̀rẹ̀? Mélòó ni kí n sọ? Impact bọ̀bọ́ yìí ní life mi kò kéré. Bóyá rántí final year rẹ̀ tó fẹ́ ṣe project tá à ń wá owó project fún ẹ, bọ̀bọ́ yìí ló raise 45,000 fún mi out of nothing. Òun fún rẹ̀ àbó o ti gbàgbé condition mi gbà yẹn.
Ní bẹ̀rẹ̀.
Òun fún rẹ̀ náà ò ní nǹkan kan bẹ́ẹ̀, ó raise owó yẹn ó kó fún mi tí n fi kó fún ẹ gbà yẹn. Wá ní kí n má ronú. Kò easy.
But bọ̀dá mi, síbẹ̀síbẹ̀ náà, ẹni tó ti kú ti kú. Ẹ bá ronú láti èní di ọ̀la, ìyẹn ò ní kó padà wá mọ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má ronú mọ́.
Ok, mo ti gbọ́.
Ṣé mẹ́ni yìí ni?
Yes, of course. Ìwọ mọ̀ rí.
Ọ̀gá mi tí mo ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ rí tẹ́lẹ̀ nìyí.
You kidding me?
Dr. Wọlé.
Oh, ó mọ̀ tòótọ́. Dr. Wọlé yẹn pẹ̀lú Délé, ọ̀rẹ́ mi olóògbé, they were best of friends. Even through Délé ni mo fi mọ Wọlé rí. Yeah.
Ẹ dẹ̀ ní ọ̀rẹ́ yín yìí ló sanwó project mi.
I'm more than sure.
Mo ní nǹkan kan sọ lórí ọ̀rọ̀ yìí.
Jẹ́ kí n gbọ́.
Mr. Laja, níjọ́ tí a kọ́kọ́ ríra ní ilé olóògbé Bámidélé, a ṣe àkíyèsí àwọn nǹkan kan. A rí wípé ní kété tí ẹ̀yin àti ìyàwó olóògbé fi ojú kanra, ìyàlẹ́nu hàn ní ojú ẹ̀yin méjèèjì. Eléyìí sì kọ wá lóminú.
Bẹ́ẹ̀ ni, mo wà surprised pé mo délé olóògbé Délé. Rose ni mo bá gẹ́gẹ́ bí ìyàwó tó fẹ́ sílé. Kí n tó kúrò Nàìjíríà, mo mọ̀ dájú pé Rose àti Wọlé wọ́n ń jáde. Àjọṣe wà láàrin wọn.
Ṣé wípé wọ́n ń fẹ́ra wọn?
Bẹ́ẹ̀ ni, ìyẹn dá mi lójú.
Mr. Laja, ṣé olóògbé Délé wọ́n dẹ̀ mọ̀ sí ilé?
Mi ò rò bẹ́ẹ̀. Délé ò lè mọ̀ yí pé wọ́n fẹ́ra rí kó jẹ́ pé Rose ló máa fẹ́ níyàwó sílé. Kò possible.
Kò burú, kí ni nǹkan tí a lè ṣe fún yín?
Àbúrò mi ló ṣe àlàyé kan fún mi tí mo dẹ̀ rí i pé tó bá wá sọ̀rọ̀ náà létí ẹ̀yin agbófinró, á ràn ìwádìí yìí lọ́wọ́. Ohun tí ń ṣe mú wá nìyẹn.
Ẹ pẹ̀lẹ́ madam.
Yes, sir.
Ẹ à ń gbọ́ yín.
Ẹ ṣé sà. Mo jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ Dr. Wọlé ní ìgbà kan rí. Lọ́jọ́ náà lọ́hùn.
Kí ló dé? Ṣé nǹkan tó mójú ẹ̀kan rẹ lọ́wọ́ nìyẹn? Wò mo ti ní kó fọkàn ẹ balẹ̀. Sórí ọmọ náà ẹ tó bá ti bímọ fún, gbogbo dúkìá tó ní nílé ayé ó ti di tiẹ̀ àtọmọ. Tọ́lọ̀ bá tó wá bá a ṣe kó jẹ́ ọmọkùnrin. Sórí tí ọmọ bá ń jẹ, tí ọmọ bá ń jẹ, èmi náà máa rí gbanú ẹ. Ṣé wàá rí àti yanjú ẹ? Kò lè máa gba hard killer padà yàn kẹ́.
Wọlé, ṣé o mọ̀ pé tó bá rán àwọn aya kìláàsì tó bá mú ó máa di wàhálà sí wa lọ́rùn? Ohun tí mo rí mọ nìyẹn.
Ẹ dájúdájú Dr. Wọlé ní nǹkan sọ sí ọ̀rọ̀ yìí.
Yes.
Ẹ ṣé gan, Mr. Laja, I appreciate ẹ gan, ẹ ṣé gan. Àmẹ́yìn náà gbélé gbọ́, ẹ gbélé gbọ́.
Ẹ jọ̀ọ́ agbófinró, mo rọ̀ yín, ẹ ṣe ìwádìí bó ṣe tó àti bó ṣe yẹ ní kíákíá. Kódà mi ò ní padà sílùú òyìnbó títí dìgbà tí a bá rójútu ọ̀rọ̀ náà. Ẹ ṣé, mo dúpẹ́.
Problem. Ẹ má worry.
All right.
Ẹ gbúrò gbọ́. Ṣe bọ́. Ẹ ṣe sọ. Thank you very much.
Ẹ kú tọ́jú ẹ̀dọ̀, ẹ ṣé gan.
Gẹ́gẹ́ bí àyẹ̀wò tá a lọ ṣe wá nísìn, ó fi hàn pé àìsàn ibà kọ́ ni ó ṣe Sisi Bukky. Àìsàn ibà kọ́ ni ó ṣe Sisi Bukky. Yeah. Sisi Bukky ti ní oyún.
Oyún ṣe kí ni?
Pàápàá jùlọ oyún yẹn ti ń lọ bí oṣù 3.
Búkì, Búkì, olóyún, ó ti lóyún Búkì. Ẹ kò ṣe nǹkan kan, ta ló lóyún fún? Dáni ló sì fi kí tó bú ẹ̀ mọ́lẹ̀ o, ta ló lóyún fún?
Mummy, Délé ni, ẹ jẹ́ mọ̀ pé mo ò fẹ́ ẹlòmíì lẹ́yìn Délé.
Délé, òkú ló lóyún fún, tí gbogbo ayé ti lérò wípé ìwọ ló pa, ó ló lóyún fún Búkì.
Ẹ ní sùúrù mà. Pàápàá jùlọ màmú tún ní àmọ̀ràn kan láti gbà yín lórí ọ̀rọ̀ oyún náà Sisi Bukky náà ni. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe jẹ́ kí wọ́n tamper pẹ̀lú oyún yẹn àtọ̀ tàbí láti fi ọwọ́ kan, torí ó léwu sí ẹ̀mí wọn. Ẹ jọ̀ọ́, Mo fẹ́ kí ẹ fi ìyẹn sí owó sí.
Mo gbọ́ ti yín.
Kí bá mi máa rán wọn létí dáadáa.
Ah, Búkì, Búkì, tó sì mọ̀ yí pé ẹrù èèyàn méjì èmi nìkan ni mò ń gbé, iṣẹ́ ojú mẹ́rin ojú méjì ló ń ṣe. Búkì olóyún, níbo ni mo fẹ́ yà sí?
Ẹ take it easy.
Kí ni kí n ṣe báyìí?
Ó yẹ kí n ti wá ka àwọn nǹkan olóògbé fún yín tipẹ́, àmọ́ àwọn awuyewuye lọ́tùn lósì ó fa owó aago mi sẹ́yìn. Ṣe mọ̀ pé inú dídùn ló mórí yá wá. So ní báyìí màá kà fún yín níwọ̀nba ẹ̀yin tẹ́ wà ń bí kó tó di wípé gbogbo ẹbí máa péjú pésẹ̀ sọ̀rọ̀ mi ti yé yín bẹ́ẹ̀. So màá fẹ́ kẹ́ ẹ.
Ẹ kú jókòó.
Ẹ káàbọ̀.
Ẹ má yẹ kó yà yín lẹ́nu o, arábìnrin Rose. Ẹ Dr. Wọlé ti ṣàlàyé gbogbo ẹ̀ pátápátá fún wa. Ẹ dẹ̀ ní láti tẹ̀lé wa báyìí báyìí. Ṣé gbọ́? Mi dẹ̀ fẹ́ kẹ́ sọ nǹkan kan torí gbogbo ohun tẹ́ bá sọ ń bí báyìí la máa lò against yín tẹ́ bá dé court. Ṣé gbọ́?
Ẹ jọ̀ọ́ o, èmi ni lọ́ọ̀yà ìdílé yìí, ǹjẹ́ lè sọ ohun tó ṣẹlẹ̀ fún mi gangan?
Ẹ tẹ́ bá fẹ́ mọ nǹkan kan nípa ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, ẹ wá sí police station wa.
Ṣé pé ẹ̀ mú lọ báyìí? Kí ló máa ṣe ewé, kí ló máa ṣe yín náà? Ṣé nǹkan tó tún kàn yín nìyẹn? Nígbà tí ọkọ èèyàn lè ṣẹ̀kú tẹ́fẹ́ máa wàhálẹ̀ báyìí, ẹ jẹ́ rípò tó wà, abẹ́ rípò tó wà ni. Ẹ jọ torí Ọlọ́run o.
Ẹ wá gbọ́ o, kí la gbé kí lè jù? Èwo ni ti mímú ìyàwó ọmọ mi pẹ̀lú ọ̀rẹ́ ọmọ mi? Ẹ̀yin ọlọ́pàá, ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ yín o. Ẹ má dáadáa kú dá sílẹ̀ o. Ìyàwó ọmọ mi ni mo ń wò lójú. Ẹ jẹ́ kó sọ̀ láyọ̀ àtàlàáfíà o. Ẹ jọ̀ọ́, Ọlọ́run ò ní dayọ̀ yín sómi. Oyún inú yìí ni mo gbójúlé báyìí o.
Màmá, iṣẹ́ títí wa làwa ń ṣe. Tẹ́ bá fẹ́ mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ yìí, ẹ wá sí police station wa. Ó yá.
Ẹ kú iṣẹ́.
Let's go, madam. You are under arrest.
Ẹ mú lọ náà ni.
Let's go.
Mo dáhùn.
Àṣírí ń bí o.
Ẹ màmá, ẹ ṣe ẹ jẹ́ jókòó ní ẹ wò wọ́n lọ ni.
Ṣáàbà mi tẹ̀lé wọn. Èmi ń lọ bá bàbá délé báyìí. Ń lọ ṣàlàyé fún un. Bá mi tẹ̀lé wọn.
Ẹ̀yin lọ́yà, lọ́yà, kí ni nǹkan tó ń ṣe iṣẹ́ ẹ̀ ń wò wọ́n ni?
Madam. Ìjọba ò ṣe wèrè, ẹ jẹ́ ká tẹ̀lé wọn.
Ṣá máa wà dá mi dá gbogbo eléyìí o lọ́yà.
Ẹ má wọlé.
Ojú mi
Ìbílẹ̀ ọbẹ̀ rẹ̀ máa kẹ́jẹ́ ọbẹ̀ oró tí rọ́ni lọ́rùn àpàpàǹdodo.
Oògùn tí yóò jẹ́ ìwọ rẹ̀ ló kù kan, ṣùgbọ́n ìkìlọ̀ pàtàkì wà fún ọ. Ṣùgbọ́n ọ̀bẹ tó ń wọ̀ lọ́wọ́ mi yìí, ọ̀bẹ ìbílẹ̀ ni, má kàn jẹ́ ní pẹ̀lú. Tó bá gé ọ lọ́wọ́, kò dénú.
Ọlọ́run kò dàbí ènìyàn.
Níwọ̀n ìgbà tó sọ pé iṣẹ́ ọlọ́dẹ ló ń ṣe, mo ṣe ní kí n kìlọ̀ fún ọ.
Ènìyàn ló sọ gbàdọ̀ fún o.
Ṣọ́ra, gbà. Gbà lọ́wọ́ mi, kò sí nǹkan gbà.
A dúpẹ́ pé ìgbéyàwó láàrin Rose àti Ọlábàmídélé sojú ẹ̀mí gbogbo wa.
Ọbẹ̀ oró tí rọ́ni lọ́rùn àpàpàǹdodo, Olúwa jọ̀wọ́ o, káyé máa fi dá wa lóró. Ta ló mójú amókùn ṣèkà, a ò kúkú rójú àṣebí, àmọ́ bó pẹ́ bó
Gbogbo àwọn tá a gbọ́ tá a wá. Lágbára Olúwa ọba, ìtàn rere láwọn máa fi pa òní fi pìtàn ìbànújẹ́. Lọ́lá Elédùmarè ọba, gbogbo apáta àdélébáre àrìnàkóre àkóyá ibi. Ó relé kò délé, ó roko kò lóko, ó tó kó ìrókò lọ́sọ́kò ìrókò dòní tọ́sí gbogbo wa lọ́wọ́lá Olúwa ọba lọ́lá Elédùmarè ọ̀gá ògo.
Káyé máa fi dá wa lóró. Ọ̀rọ̀ ìsúgbálágùn ó dórí àgbàkodò, bàbá ní àwáyà aráyà, ó tún ní àmọ́fẹ́. Kí ló dé o? Ọ̀rọ̀ yìí dojú sú ni. Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀? Ọbẹ̀ ìbílẹ̀ ọbẹ̀ rẹ̀ máa kẹ́jẹ́ ọbẹ̀ oró tí rọ́ni lọ́rùn àpàpàǹdodo. Olúwa jọ̀wọ́ o, káyé máa fi dá wa lóró. Ọ̀rọ̀ yìí bí iṣu ata yányán, bó ṣe ń ta mọ́gbá ló ń ta máa wò bó.
Ah!
Wọlé. Àsẹ́ni tá a gbójú okùn yóò jẹ́ ní àgbà. Ẹ kì í ṣe yẹn rí. Ọlọ́run ò dẹ̀ lè nífẹ̀ẹ́ yín láyé láyé. Why? Olóògbé Délé ó lékun sí yín, ẹ̀yin wá lọ́jọ́ ẹ̀ tó ń gbójú rí Ọlọ́run mọ́ láyé láyé. Tí ẹ bá mọ àwọn nǹkan ìyanu, àwọn nǹkan rere tí arákùnrin ti kú sí kọ́nà láti fi jọ yín lójú lọ́jọ́ ìbí yín, ẹ bá má ti burú wà tẹ́ wù. Má fà á lẹ́nu lọ́wọ́. Now, ẹ gbọ́ díẹ̀ nínú àwọn nǹkan tó ṣe pamọ́ tó fẹ́ fi ṣe ìyàlẹ́nu fún yín lọ́jọ́ ìbí yín. Wọ́n ti kọ́ ilé ìwòsàn ńlá kan sí òpópónà Lẹ́kì pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ méjì tí wọ́n fi tibẹ̀ nídìí. Bákan náà ni ilé ìgbàlódé tuntun tí wọ́n tún fi gbé e lẹ́gbẹ̀ẹ́. Kò jẹ́ bó ṣe jẹ́. Gbogbo rẹ̀ lórúkọ yín ni wọ́n ṣe o. Àmọ́ wọ́n ti ní lẹ́mìí, wọ́n ti determine láti present àwọn kan wọ̀nyí fún yín lọ́jọ́ ìbí. Àmọ́ inú ń kọ́. Tí bá pẹ̀lú rẹ̀.
Ọmọ tí mi sí ẹ ṣàánú mi.
Sorry, Dele, Rose.
Yeah, hi.
Jọ tó bá ní mind, fún mi ní bí ìṣẹ́jú mẹ́rin kí n fi dá òun.
No, I mean, dáwọn lóhùn, mi ò ṣàlejò.
Délé, jọ bá mi ní reception.
Hi. Eh? Yeah. Báwo ni ọwọ́ àwọn yẹn? Ṣé ìkan náà àwọn oníbàárà ẹ̀ ni àbí ọwọ́ bùrọ̀dá wà ń bẹ̀?
Mo mọ ẹranko tó ń jẹ́ Búkì, mo lè fi ọ̀rẹ́ sí.
Kí ló tún sọ yìí náà? Wọlé, ó yẹ kó ti yí ẹ ju ogun ẹ lọ. Ṣé Búkì, mo fẹ́ fẹ́ ẹ ní sílé.
Níṣu lọ́kà.
Ṣùgbọ́n eléyìí, mo àwọn kan fẹ́ jẹ́ ń bẹ̀ ni náà. Don Jazzy, ó yẹ kó jazzy dà ẹ́. Ló yà wà náà, ló yà wà náà. Ṣáàjẹ́ mọ owó wa ṣe jẹ́.
Ah, no sweat, no sweat. Tí ò ní máìkì ń sìn kí n máa lè ráyè dá arábìnrin lọ.
Mo kò sí ní láti attend sáwọn oní aláìsàn ẹ̀. But jẹ́ àpàdé club lálẹ́ náà.
Ah, no sweat, no sweat.
Tó bá dẹ̀ eléyìí náà wá sí club, at least ká fi mọ́ra better kò ní bá dẹ̀. Ó yẹ kó yẹ ẹ̀.
Ó yé mi, ó yé mi.
Well, let's see, man. We go see now.
Ẹkùn.
E go be.
Rose.
Yeah.
Má bínú ẹ̀kan. Ọ̀rẹ́ mi ẹni ó ní àwọn iṣẹ́ kan tó gbé wá. Báwo ni?
Fine.
Yes.
Wọlé.
Yeah.
Báwo dẹ̀ nìkan tí mo sọ fún ẹ? Ṣé fẹ́ kí n máa gbé káàkiri báyìí ni? Eh?
Sórí ọ̀rẹ́ mi tó ṣẹlẹ̀ lọ yẹn, tẹ́lẹ̀ lórúkọ ẹ̀. Bó ṣe rí ẹ, ojú ẹ ti tàn yẹn. Ó ti fẹ́ abẹ́ ń ta bọ̀ tí mo dà dúró. Àti wípé ṣẹ̀kẹ̀rẹ̀ wo ni. Kọ́ ti fẹ́ béèrè, má jẹ́ kó bọ́ sápò bínú ẹ̀. Sórí oyún inú ẹ̀ yẹn. Mo promise ẹ pé bí ó ṣe ń rí owó yẹn gbà ni mo máa fi wẹ̀. Èmi náà dẹ̀ máa rí díẹ̀ nù ẹ̀.
Wọlé. Kí ló ń sọ ná? I mean, listen to yourself. Kí n gbé ọmọ bà fọ́ṣun. I mean, ọ̀rẹ́ ò yé mi.
Ọ̀ṣun ò ní bínú, ọba ò ní mọ̀. Láàárín àwọn méjèèjì ni. Ṣọ́rọ̀ mi yẹ. Àti jẹ, àti mu ta méjì ni mo ń bá ká.
Wọlé, kò sí problem.
No problem.
Báyọ̀ bó ṣe fẹ́ nìyẹn.
Mo wà lẹ́yìn ẹ̀ bí igi.
Yépa, Ọlọ́run rí. Ìlú máa jí o.
Rọ́ọ̀sì, aṣojú orúkọ tó tó báyìí wò. Mo dáràn, ẹlẹ́dàá mi ṣàánú mi. Róòsì, Róòsì, òṣèré nǹkan tó tó báyìí ò dẹ̀ lè sọ fún mi. Ò lè sọ fún mi kó tó ṣe Róòsì. Ah! Ṣọ́ra yẹ lóde báyìí.
Ọlọ́dọ̀ inú mi.
Ọ̀gá ọlọ́pàá. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run.
No, ẹ dìde, ẹ dìde.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ ni mò ń tọrọ. Ẹ̀yin náà rí bó ṣe rí. Mi ìfẹ́ kọ́rọ̀ ìdílé ẹjọ́ ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ bá lè fi ràn wá lọ́wọ́ tọ́rọ̀ yóò fi ní délé ẹjọ́ ni kẹ́ fi ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́.
Madam, ṣe rí, kò sí nǹkan kan tí àwa lè ṣe, ó máa padà dé ilé ẹjọ́ ni. Ṣe understand? Torí ẹ obìnrin àkọ́kọ́, first lady, wọ́n láwọn fẹ́ mọ ẹni tó pa Délé gangan, àṣà àwọn ọ̀daràn méjèèjì ni. Ah! Ọlọ́pàá kún wọn kún wájú mi.
Àǹtí, ẹ jọ̀ọ́, àǹtí, ẹ bá mi. Àǹtí, ẹ bá mi.
Lọ́tọ̀ títọ́ pàṣẹ rẹ̀, ẹ̀dá aráyé burú, ta la fẹ́ fọkàn tán.
Kàyéfì ńlá ló jẹ́ fún mi. Ẹ̀yin náà wà àti gbọ́ wípé lẹ́yìn ìgbà Délé kú tán. Wá sọ wípé ọmọbìnrin kan gbóyún wá o lẹ́yìn ìgbà tọmọ ẹ̀ kú tán.
Nǹkan tó jẹ́ kí n mú wọn wá sọ́dọ̀ yín náà nìyẹn, torí mo mọ ẹni tí mo ní.
Ẹnu wo la ti sọ wípé lẹ́yìn ìgbà tí Délé kú tán o, ọmọ kan lóyún ó gbé wá fún un. Ẹ̀yin náà sì mọ irú ẹni tí Sálísù ṣe. Àwa tá a jẹ́ bí gan-an fúnra rẹ̀, ẹ̀gbẹ́nu la fi ń bá sọ̀rọ̀. Ẹ tiẹ̀ sọ̀rọ̀ fún ọwọ́ létí ná.
Nǹkan tèmi kan rí bẹ́ẹ̀ ni wípé ọmọdé yìí mo ti rí pẹ̀lú Délé bí ẹ̀ẹ̀mejì mẹ́ta. Èmi tiẹ̀ rò pé ìgbà tá à ń bá Délé jà pé múyàwó wá kínní, ọmọdé yìí mo rò kó máa mú wá, àfi bóyá gbé Róòsì dé. Èmi dè wá ń bí pé ọmọ yìí tíjọ́ sí ń kọ́, kò dá mi lóhùn. Pàṣẹ tẹ̀lé yẹ kó jàjà gbé kan wá, lèmi ṣe yá ń wò ká má yọ̀ lẹ́nu. Tí bàbá ẹ̀ yẹn dẹ̀ rèé, torí pé èmi náà ti mọ èèyàn ẹni tí mo ní yẹn ni mo ṣe mú wọn wá sọ́dọ̀ yín.
Ẹ tún wá fẹ́ mú èèyàn wá, ẹ tún wo irú èèyàn tó yẹ kẹ́ ẹ mú wá, ẹ tún lọ mú ilé ìwé ewu wá. Ẹni tó wọṣọ gangan tó dúró dáadáa gan pàápàá Sálísù ọ̀gbà à ń bọ̀sìnbọ̀sìn.
Ẹ wo bàbá, ṣe rí ibi tẹ bọ́rọ̀ dé yẹn, mo kàn bẹ̀ yín ni. Sọ̀rọ̀ mi ti yé. Ṣe rí ọmọ tèmi látọjọ́ tèmi ti bí ọmọ tèmi ò rìnrìn kùnrin rí. Mo mọ̀ wá ẹ̀ dáadáa ni. Ṣé ẹ̀dẹ̀ rí tẹ bá ní kẹ́ máa wo ojú àbí bó ṣe múra, ó yẹ kó yẹ yín pé gbogbo àwọn ọmọ wa nísìnbọn tán wà nílé ìwé bọ́n ṣe múra lélẹ̀. Ilé ìwé tó wà òun ló jẹ́ kó múra bó ṣe múra yìí. Ṣe rí nípa tiwa ẹ̀, ọmọ gidi ni. Èmi kọ́ ó dẹ̀ gbẹ̀kọ́. Àti wípé lọ́jọ́ tèmi ti mọ̀, mi rí ọkùnrin méjì pẹ̀lú ẹ̀rí ju ọmọ yín lọ. Sọ̀rọ̀ mi ti yé yín. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ ṣàánú mi o.
Tó bá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ náà wá só sí ni lẹ́nu, ó buyọ̀ sí ìsórí kò ṣeé pọ́n láyé òṣìṣẹ́ tú dànù. Ṣùgbọ́n ọ̀rọ̀ ní yiyiyi káfọ̀bẹ̀ bù àásọ náà ni. Ìwọ ọmọ mọ́ wulẹ̀ ronú sọ gbọ́. Àmọ́ bá ṣe rí Sálísù, á bá sọ̀rọ̀, Ọlọ́run jọ gbà sí alẹ́ ni.
Ọlọ́run jọ dá fi Nǹkan tí inú mi dojú, ẹ ṣé gan ni mo dúpẹ́.
Ẹ fọkàn balẹ̀. Wọ́n ti fẹ́ yarí, àwọn ẹbí ń bẹ, àwọn bá ṣe sí.
Ẹ ṣé o.
Fọkàn balẹ̀.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọlọ́lá jùlọ wa. Obìnrin àkọ́kọ́ fún àdúrótì tẹ dúró tì wá lórí ọ̀rọ̀ yìí. Ọlọ́run á dúró tẹ̀yìn náà. Ẹ ṣé gidigidi gan-an ni. Ẹ ṣeun arábìnrin, ẹ ṣé, Ọlọ́run á dúró tẹ̀yìn náà.
Kò tọ́pẹ́, ẹ wọ́n nìkan jí ká dúpẹ́ fún. Tẹ́ bá wo ìwé ìròyìn tó jáde ní àárọ̀ yìí, a ó rí i pé ẹjọ́ ikú ni wọ́n dá fún Wọlé àti Rose lẹ́yìn tó bá bímọ tán. Ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà. A wà nípò láti dẹ́kun ìwà ìbàjẹ́ ni. Lórúkọ ọkọ mi àti èmi, mo fi ẹ̀bùn kékeré ìta ìyàwó olóògbé lọ́rẹ. Ìgbàkúgbà tí bá wà ní ìrànlọ́wọ́ mi, ẹ pè mí, màá dá yín lóhùn. Màá ṣẹ́yìn ni máa gba check àbí ìyàwó olóògbé?
Ẹ mú fún, ẹ mú fún.
Madam.
Ẹ ṣé o.
Màmá, ẹ pẹ̀lẹ́ mà o. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ẹ ò ní fojú sunkún ọmọ mọ́.
Àmín, àmín ọkọ mi.
Ẹ dẹ̀ ní rí àtẹ̀yìnkù mọ́. Gẹ́gẹ́ bí First Lady wa ṣe sọ, ìgbàkúgbà tẹ́ bá nílò ìrànlọ́wọ́ wọn, ẹ kàn sí wa,
A ó jẹ́ yín.
Ẹ ṣeun.
Sọ pé mà.
Ẹ ṣeun, Ọlọ́run àdúró tì. Ẹ ṣé o.
Ọmọ aráyé burú jáì.
Ẹ ṣeun o.
Àfi k'Elédùmarè ó kó wa yọ. Ọlọ́run kò dàbí ènìyàn, ènìyàn á ṣe bí ṣèkà. Ènìyàn ló sọgbàdọ̀ kú ó.
Wo àgbọ́kànlé tèmi ni, àgbọ́kànlé mi rèyí ló jẹ́ pé mi ò wáyé asán, ló jẹ́ pé Délé pàápàá ò wáyé asán, kò wáyé òfo. Tọ́jú owó yẹn, máa fi tọ́jú. Sunkún mọ́, sunkún mọ́.
Olúwa jọ̀wọ́ o, káyé máa fi
Tó bá ń ṣe báyìí, kí ló tún fẹ́ kí n ṣe?
Ta ló mojú amókun ṣe ká?
Kí ló fẹ́ kí mi ṣe?
A ò kúkú rójú àṣẹ.
Inú mi dùn gidigidi láti sọ fún yín pé ẹ kú oríire, ẹ kú àṣeyọrí. You see, First Lady fúnra ara wọn, wọ́n ní kí n kí yín, wọ́n gbóríyìn fún yín, wọ́n sì ní kí n fi tó yín létí wípé ẹ̀bùn ńláńlá kan ti wà lẹ̀ fún yín báyìí. Now, ìyẹn nìkan kọ́ o, ẹ jẹ́ kí n fi tó yín létí wípé ìwé yín ó ti dókè pátápátá, oyè àtìgbéga ńlá ó ti ń bọ̀ fún yín. Kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń prepare ẹ̀, kì í ṣe pé wọ́n sọ fún mi, mo rí ni ohun tí mo rí ni wọ́n ti juwọ́ lù. So ìyẹn ni mo ní kí n fi tó yín létí. Ẹ kú oríire náà.
In fact, inú wa dùn gan, ẹ ṣeun gan sir. Iṣẹ́ tá a gbà ní sir, a dẹ̀ ní láti ṣe dójú àmì kó lápẹẹrẹ. Àtìlẹ́yìn Ọlọ́run àti tiyín òun ló gbé wa débi tá a wà yìí. Tí kò bá sígi lẹ́yìn ọgbà, wíwó ló máa wò. A ò ní já yín kulẹ̀ nígbà gbogbo. Ẹ ṣeun gan sir.
Thank you, thank you. Lẹ́yìn yẹn o, governor the other state náà sọ wípé àwọn need assistance yín o. Yes, nígbà tí wọ́n rí iṣẹ́ tẹ́ ẹ ṣe, wọ́n rí bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ bọ̀ látẹ̀yìnwá, wọ́n ní ẹ̀yin gan làwọn need láti wá bá wọn tọpinpin ikú tó pa ọmọ igbákejì governor yẹn. Ṣùgbọ́n o, wọn ò tí ì fìdí ẹ̀ múlẹ̀ tán. Nígbà tí gbogbo ẹ̀ bá tó bá yá, màá fi tó yín létí. Meanwhile, ẹ lè lọ máa relax náà, penny time.
Ẹ ṣe púpọ̀, ọ̀gá.
Ọlọ́run ló ṣeun.
I really appreciate yín gan. Ọlọ́run á dẹ̀ dúró ti ẹ̀yin náà pẹ̀lú gbogbo àdúrótì àti àtìlẹ́yìn tẹ́ fún wa. Ọlọ́run á dúró tì yín o. Iṣẹ́ lóògùn ṣe, àwa rí gẹ́gẹ́ bí iṣẹ́ òun ló jẹ́ ká kára mọ́.
Èyí tó wá sọ yẹn, òun ni àwọn àgbàlagbà fi sọ wípé ohunkóhun tó bá wá láti inú èèyàn tó bá wù yàn án ṣe, òun lèèyàn máa ṣe láṣeyọrí. Nítorí bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ síṣẹ́ tẹ̀ ń ṣe lẹ ṣe ń ṣàṣeyọrí látijọ́ ìwà, and that is why tí mo fi trust yín, tí mo fi mú yín pé ẹ̀yin yìí ni. Congratulations.
Sir. Àfi k'Elédùmarè ó kó wa yọ. Ọlọ́run kò dàbí ènìyàn, ènìyàn á ṣe bí ṣèkà. Ènìyàn ló sọ̀gbàdọ̀gún o. Ìgbà ogun màsólókò, aráyé burú. Ọbẹ̀ ìbílẹ̀ ọbẹ̀ rẹ̀ má kẹjẹ ọbẹ̀ oró tí rán ni lọ́rùn àpàpàǹdodo. Olúwa jọ̀wọ́ o, káyé má fi dá wa lóró. Ta ló mójú amókun ṣèkà? A ò kúkú rójú àṣebí, àmọ́ bó pẹ́ bóyá o, ilẹ̀ àmọ́ bó lòrò sí gbangba. Ojú ẹ̀ ṣe bí àwọn kedere. Ọbẹ̀ ìbílẹ̀ ọbẹ̀ rẹ̀ má kẹjẹ ọbẹ̀ oró tí rán ni lọ́rùn àpàpàǹdodo. Olúwa jọ̀wọ́ o, káyé má fi dá wa lóró. Ọ̀rọ̀ yìí sùgbàlágùn, ó dórí àgbàkodò. Bàbá ní àwáyà aráyà, ó tún ní àmọ́fẹ́. Kí ló dé o? Ọ̀rọ̀ yìí dojú.